Mi mo yẹ wàhálà kí tó lọ́wọ́. Ilé ìyá mi ni, ilé bàbá mi ni, ilé ẹ̀gbọ́n mi ni, ilé ẹ̀tí mi ni, máa gbalé mi padà. Àtọ́ bẹ́ẹ̀, máa gbalé mi o, máa gbalé mi o, mo máa gbalé mi o, máa gbalé mi padà lọ́wọ́ yìí. I will collect my house back.
Super D.
Ilé mi.
We're on the mountain and run. Ah, run. We're on the mountain, run, run. Run for your life. Run.
Hope. Hello, sir.
Ṣé ẹ dẹ̀ sure pé a ò ní ní problem pẹ̀lú àwọn ilé tẹ́ send videos ẹ̀ sí mi yẹn?
Yeah.
Ah, because àti ra properties nsìn ní Naija ó le gan o. Oríṣiríṣi fake real estate agents ló pọ̀. Nǹkan tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀ nìyẹn o.
Yeah, oh. Not at all, sir. Ẹni tó introduce mi sí yín, ó mọ̀ pé mo wà capable. And mo dẹ̀ ń assure yín wípé kò ní sí problem, sir.
Oh, okay. All right, kò sí problem. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé màá ní kí lọ́ọ̀yà mi get in touch pẹ̀lú yín for proper documentation.
All right, sir.
All right, ẹ ṣé. Màá tó máa pè yín.
Okay. Thank you.
Ọkọ mi.
Baby.
Yes, oh.
How are you?
I'm good. Ella. Ṣé wàá okay?
Yeah, I'm fine.
Anyway, mo ní kí n wá join wa àtọmọ yìí.
Oh, that's good.
Then, babe, ṣé agent ẹ padà pè é lẹ́ẹ̀kan yẹn?
Bye-bye. Oh, in fact, ó mo bá sọ̀rọ̀ tán sínsìn.
Oh.
Yeah, ó fi àwọn pictures kan hàn mí àtàwọn videos kan.
Okay.
One duplex and one bungalow.
Bungalow bíi ti báwo? Ó yẹ kó mọ̀ pé duplex la need now.
Nǹkan tèmi náà sọ fún nìyẹn o. But babe, you need to see that duplex.
Oh.
So beautiful.
Wow.
See, ó tún wá pẹ̀lú furniture o.
Irọ́ ni o.
Honestly.
O mean pé wọ́n ti set gbogbo inú ilé yẹn.
See, gbogbo àwọn furnitures yẹn, they are all imported and brand new.
Really?
Ah, see now. Wo. Ṣé ti rí? Ṣé ti rí bẹ́ẹ̀?
Wow.
Ah ah.
This is beautiful.
Of course.
Wow.
O rí compound yẹn náà.
Ó ti tán compound yẹn gan fine wo.
In fact, see, ó yẹ kí n sanwó right away, but mo fẹ́ kí lọ́ọ̀yà mi ó mọ̀ kó dá sí.
Ah, ìyẹn wà very important.
Exactly.
Please. Tètè contact lawyer yìí kíákíá so that kán lè get everything ready.
I can't wait. I can't wait.
Ṣé ẹ̀ka ló máa pack ẹrù wá sílẹ̀?
Of course.
Torí pé ní ọwọ́ tá a wà ẹ́, ilé koko ní tá a gbé.
Naija here we
Mi ò lè wait tẹ̀sí ní ọkọ mi. Tó fẹ́ gbọ́, mi ò lè wait.
Of course, babe. Are you excited?
No.
Why?
Why?
I want to go to Nigeria.
Ah, come on.
Ah, má sọ̀rọ̀ báyẹn náà.
Why?
Ah, ah. Báwo ló ṣe wẹ̀ kó lọ sí Nàìjíríà?
That's your father's land, you know.
Happy now.
You must go. You love it, okay? All right?
We'll go together.
All right, that's my girl.
So now, ó máa tẹ̀lé mi wọlé nsìn. Mo fẹ́ lọ fi àwọn nǹkan tí mo bẹ́ order tó máa kó lọ sí Nàìjíríà. Yeah, so you ready to leave?
Eh?
Yes, follow me.
So, ọmọ ẹnìkan ló ra nǹkan fún?
Má bínú ọkọ mi.
Ah, ah, ìyá àtọmọ ẹ ti sideline mi àbí?
Ọmọ mi ni first. Báyìí bákan náà. Mo yọ̀ǹda
Ah, ṣé ẹ ráyé?
Má bínú ọkọ mi. I'll join you soon, okay?
Oh, good.
Hello.
Ẹ káàbọ̀, ẹ ṣeun, ẹ kú rìn. Ah, Gloria mi, glow glow mi tó ń glow. Glow glow mi. Ó ṣe okú ìtọ́jú mi pẹ̀lẹ́ Àkànbí mi.
Mami.
Pẹ̀lẹ́ ọkọ mi, ẹ kú rìn, ẹ kú àlọ́bọ̀.
Grandma, what about me?
Ah ah, Àríkẹ́ mi, mi wá ní kí ẹ, ṣebí ìyá ọkọ mi ni ẹ.
Ẹ wò mọ́ mi, yẹ kẹ́ tí mo kọ́ mọ́ yín máa ń jowú. Tó ẹ̀ ló ti ń sọ bẹ́ẹ̀.
Ìyá ẹ̀ náà ló jọ.
Òun ní ká má parọ́, èmi ti ní ìsinmi.
Wọ́n ní.
Èmi náà miss gbogbo yín o. Mo miss gbogbo yín. Ojoojúmọ́ ni mò ń gbàdúrà fún yín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n ṣé ìtẹ́wá ṣe yẹn dà? Ẹ ti dé láti ọjọ́ 2. Ẹ yọjú, ẹ ṣẹ̀ṣẹ̀ wà ń bọ̀ nsìn.
Mummy, nǹkan tó ń ṣẹlẹ̀ yóò ṣe fault mi o. Yes.
Fault ta wá ni?
You now.
Èmi?
Ẹ nà àwọn ṣe bí mo sọ fẹ́ pé bá ṣe dé Naija láti airport kó jẹ́ ká máa bọ̀ lọ́dọ̀ mummy straight. Onínú kákọ́ máa lọ
Mummy, ẹ má dá lóhùn o.
Ẹ má ti síra yín. Ẹ má ti síra yín.
Òun ló sọ bẹ́ẹ̀, mummy, ẹ má bínú, mo kí mi ti mi
Ẹ wo Gbogbo ẹ lọ.
Ella. Hey, can you hear your mom?
Ju gbogbo ẹ lọ, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A dúpẹ́ pé ẹ lọ láyọ̀, ẹ dẹ̀ bọ̀ láyọ̀ àtàlàáfíà, ẹ tún kéré oko wálé. Ah, tèmi tọ́ pé ojú ọpẹ́ lọ.
Bẹ́ẹ̀ni.
Mo dúpẹ́ o.
Olúwa ṣe.
Ẹlẹ́dàá mi ò ṣeun.
Olúwa ṣe wọn.
Ok o, kí wàá ní jíjẹ ń sìn?
Ẹ wọ anything tẹ bá ti nílé.
Mummy, àmàlà lèmi fẹ́. Àmàlà bẹ́ẹ̀ tó fẹ́lẹ́.
Àmàlà náà ni àbùlàbí, àmàlà pẹ̀lú gbẹ̀gìrì àtewédú.
Ẹ wọ ayọ̀ láti ló ti ń parí pé ah, àmàlà ló fẹ́ tẹ́lẹ̀ dọ́mọ mi o, kìíní kan kìíní kan tó sọ.
Of course, of course.
Ẹ máa jẹ́ tó jẹ́ pé ẹ̀yin gan ẹ mọ̀ pé ẹ ti padà wá sílé. Àríkẹ́mi.
Uh-uh, Mommy, I'm tired. Follow Grandma to the kitchen.
Ah, will you follow grandma? What's wrong with you?
Ó yá màmá, jẹ́ káwa jọ lọ.
Follow grandma, jọ̀ọ́. Follow grandma. I'm here.
Akẹ́bàjẹ́ ọmọ daddy.
Mo máa jọ yín sí ma, máa jọ yín.
Onírọ́ ni ẹ, onírọ́. Ẹ ìwọ ló ní pé ká má wá, ìwọ ló.
Bí mo ṣe sọ̀rọ̀ yìí dáa, ṣe fẹ́ pé mi
Ó wà lára ẹ.
Ṣe bẹ́ẹ̀.
Lọ́jọ́ ìwọ̀n.
Mummy, Ẹ máa mo ń túbọ̀ àjọ yín mà.
Lọ́jọ́ ìwọ̀n. Ibo ni remote wà?
Rí bí ilé òtòrò bí ilé ogun ni. Èdùmàrè fún mi ní màá tọ́gbọ́n tí màá fi tẹ̀lé mi. Fún mi lálàáfíà, fún mi ní fọkànbalẹ̀ kí lè máa jáyé mi. Ẹni tá a rò pé ó lè pàgọ́.
Huh? This is beautiful. Yeah.
Aunty, ibi báyìí
Ẹ ṣé gan. Thank you very much. Finally.
Aunty, mo like ilé ìbàjẹ́. In fact, taste èmi àti family mi ni.
Absolutely.
Gbogbo nǹkan tí mo fẹ́ bẹ̀ pátápátá ló wà nílé.
Absolutely.
Ẹ ṣé gan-an, mo dúpẹ́.
Mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé tẹ bá dé bíbá ìpè máa like ẹ̀. Kò sí ẹni tán máa mú dérú bíbá yìí tí wọn kì í like ẹ̀. Kódà tó bá jẹ́ pé pẹ́kẹ́ tó sanwó ni, ah, ẹ̀ ní bá lè yín bẹ́ẹ̀.
Ẹ fìyẹn lẹ̀, iyọ̀ ní gbogbo yẹn jọ.
Ẹ wo lọ́ọ̀yà yín tó recommend mi fún yín, wọ́n mọ̀ pé mo capable láti ṣe gbogbo àwọn iṣẹ́ yẹn fún yín.
Òótọ́ ni, lọ́ọ̀yà mi tó fún mi go ahead ló jẹ́ kí n sanwó yẹn.
Daddy, ẹ ti ẹ béèrè lọ́wọ́ mi bóyá mo like ilé yìí.
Ẹ ṣé, yes.
Tẹ́lẹ̀ mọ̀ pé tí bá ní pé mi ò like ẹ̀, a lè rà á.
Bẹ́ẹ̀ni.
My princess, má bínú. Ó skip mind mi ni.
Báwo ni irú nǹkan bẹ́ẹ̀ ṣe máa skip mind yín? That's very bad of you.
I said I'm sorry, má bínú. Okay, I promise you one thing. It will never happen again. Okay?
Better.
How? So ọmọ yín gbọ́ Yorùbá?
Ah, of course, ó gbọ́ Yorùbá. Ó gbọ́ Yorùbá, ó dẹ̀ lè sọ Yorùbá dáadáa. Ah, Yorùbá lèmi àti ìyá ẹ̀. And besides, tó ṣe wà yẹn, ó lè pa òwe ju àwọn àgbàlagbà míì gan lọ.
Bẹ́ẹ̀.
Of course.
Bá ṣe kọ́ nìyẹn, because ó ní láti mọ àṣà àti ṣe wa.
Of course. A ní láti gbé àṣà Yorùbá lárugẹ.
Bẹ́ẹ̀ ni, ọkọ mi.
Ok, ṣé mo lè béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ̀?
Yeah, sure.
Tí n bá ní ọwọ́ ọmọdé ò tó pẹpẹ ńkọ́?
Tí àgbàlagbà ò lè wọ́ kiri gbé.
You see? Of course.
Àǹtí, ẹ ti ẹ jọ̀ọ́, ṣe rí èmi ń tèmi, mi ò lè wé láti wà nílé. So now, ẹ jẹ́ ká kọ́kọ́ máa lọ sí kí n pe àwọn tó fẹ́ clean kí wọ́n bá mi clean everywhere. Ká lè move in time.
Yes. So ẹ ṣé gan. Ẹ ṣé, màá pè yín. Màá pè yín.
Oh, no problem. Ẹ ṣé ma.
All right, kò sí problem. Okay, princess. She's gone.
Okay, thank you.
Yeah, good, yeah. So.
A ti clean gbogbo ilé náà. Ìgbà tó ń dẹ̀ clean ẹ̀ tán, mo wá check ẹ̀. Fúnra mi mo arrange gbogbo bíbáyìí. Kò sí anything bíbáyìí náà. Mo check ẹ̀ lánàá náà, there's nothing. Àbí Lucky ló ra ago tó gbé sí bíbáyìí? No. Tó bá tiẹ̀ máa ra gbogbo, kò lè ra rú eléyìí náà. Láéláé. But how come kò yé mi? Lucky! Babe! Babe!
Ìsàlẹ̀ ni mo wà tẹ́lẹ̀. Call ẹ náà ló gbé mi wá sókè. Kí ló ń ṣẹlẹ̀? Oh, serious? Yes. No, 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 ìjẹta ni. Okay now. No problem. A máa pàdé ní club lálẹ́. Oh, okay, all right. Ọ̀fọ̀.
Mo wà okay babe. Kíní kan ni ó rú mi lójú tí ò yé mi. Aago yìí, ìgbà tí mo dáná nu kitchen sí ni mo rí ń bẹ̀. Wọ́n á wò pé aago nínú kitchen. Báwo ló ṣe débẹ̀? Kí ló ń ṣe ń bẹ̀? Because àná ni mo ṣe clean everywhere. Inú kitchen yẹn náà mo clean ẹ̀. Mi ò rí nǹkan tó jọ mọ́ báyìí ń bẹ̀. So bó ṣe wá débẹ̀ lẹ́yìn ni kò yé mi.
Ó dẹ̀ sure pé kò ń ṣe Ella ló gbé síbẹ̀?
My daughter? No, because kò tí ì jáde nínú room ẹ̀ lẹ́nu. Ó ṣì wà nínú room.
So ta ló wá gbé aago yìí síbẹ̀?
Ìyẹn gangan ni kò yé mi. Mo ní mo ṣe ní kí n wá béèrè lọ́wọ́ ẹ̀ kó má jẹ́ pé ìwọ ló gbé síbẹ̀ tó fi mú mi ṣeré, you know?
Ṣé o mọ̀ pé lóòótọ́ mo like máa mú ẹ ṣeré? But this particular one, èmi kọ́ mo gbé síbẹ̀.
Stop ẹ̀ now. Tó bá jẹ́ pé
I'm serious. Ṣé o mọ̀ pé mo busy látẹ̀kọ́ nísàlẹ̀? Mi ò dẹ̀ tí dé kitchen, èmi kọ́ mo gbé síbẹ̀.
Ìwọ kọ́. Then, tó bá jẹ́ pé ìwọ kọ́, tí a wá ló fẹ́ gbé síbẹ̀, báwo ló ṣe débẹ̀? You know?
Ojú ẹ̀ lè fò nígbà tó ń clean kitchen. So it's not a big deal, nothing to worry about.
Ojú mi fò.
Ó possible.
No, stop now. Mi ṣáà kì í ṣe ọmọ kékeré. Èmi ni mo clean everywhere lánàá.
Babe.
Kò dẹ̀ sí nǹkan tó jọ mọ́ irú nǹkan báyìí nínú ilé mi rárá rárá. But it's okay. Don't worry. I know what to do. Okay?
Don't get yourself worked up over it.
Excuse me,
Kò sí big. Ó máa ń take gbogbo nǹkan personal. Oh God.
Ẹ ṣílẹ̀kùn! A kì í gbà kàtà lọ́wọ́ akitì. Ẹnìkan kì í gbà lọ́wọ́ bàbá ọmọ lọ́wọ́ ọmọ. Ẹ ṣílẹ̀kùn lé bàbá mi o! Ẹ ṣílẹ̀kùn! Ilẹ̀kùn! Open the gate! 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 Open the door!
I saw a dark woman. I saw her and now I can't see her again.
Dark woman.
Mommy, no, I'm afraid of the dark. You know I'm afraid of the dark. It's here, it's here, it's here.
Okay, baby.
You know I'm afraid of the dark. I can't stand here. I can't stand here. Okay, okay, okay.
Calm down. Listen, there's nothing.
Okay, okay, okay.
Wait, ọmọ àtọ́jẹ́ ẹ̀sìn. Ọmọ àtọ́jẹ́ ẹ̀sìn, ọmọ àtọ́jẹ́.
Somebody let me!
Ah, it's your dad now. Ah.
Hey, o ní believe pé iná wà everywhere.
Are you sure?
Yes now.
Kí ló ṣẹlẹ̀?
Iná wà ní other compound gan.
Àbí káàdì tán ni? Ẹ bí àpò lọ tán jẹ́. Ah. Máa jí náà mú lọ sí.
Mo máa sọ fún agent ẹ kó bá mi wá electrician lọ́la. Yeah.
But mommy, I saw her here.
Stop! Stop it.
You didn't see anybody.
Ah!
There's nobody here.
Babe, ó ti rà bẹ́ẹ̀. Ṣùgbọ́n time ti lọ. TV tó wò, ó ti tó gẹ́. Ẹ́ ìyá wa lọ sí. Let's go to room.
I can't sleep alone.
Don't worry, we'll sleep. There's nothing. Okay? Kò sí nǹkan tó máa
You've been seeing so many American movies, huh?
I don't know.
Pẹ̀lẹ́.
Yeah, go, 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 go. Oh my God.
Tell me why it is.
Ah!
So that woman.
Má sọ mọ́, má repeat ẹ̀ mọ́. Kò sí woman kankan lé mi nìkan lóbìnrin inú ilé tí mo jágbàlagbà, okay? Oya, sleep.
But mommy, I can't sleep alone this night. I cannot.
Ella, kò sí kankan tó máa ṣe ẹ́. Ó mọ pọ́kọ́ mi nìkan ló wà nù bedroom mi lè fọkọ́ mi nìkan lẹ̀ kí n wá sùn tiẹ̀ náà. Ó yẹ kó understand. Eh? This is your room and kò dẹ̀ sí nǹkan kan. Okay? Don't worry. Máa padà wá wò ẹ́. Hmm? Oya, sleep, ọkọ mi. Don't worry. You'll be fine, okay? There's nothing wrong. Come here. Good night.
Good night.
Okay. That's my baby. I love you.
I love you too, Mom.
Bye.
Kádàrá ẹ̀dá láyé kò ní lọ́la iṣẹ́. Ìrìn àjò ẹ̀dá láyé kò ní lọ́la iṣẹ́. Lórí ilẹ̀ yóò kémi bá wọn kọ́lé. Ẹ̀dìyẹ mi kúkú làágùn ìyẹn ni yóò jẹ́ kẹ́ mọ̀. Ilé alárinrin dùn kárọ́wọ́.
Ella! Ella! Ọmọ mi! Ọmọ mi! Ọmọ mi! Yeah! Ella! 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 Are you okay?
What happened?
Nothing. Babe. Ọkọ mi. Jọ̀ọ́ torí Ọlọ́run. Kí ló ń ṣẹlẹ̀? Because a gbọ́ ariwo ẹ̀ sí la ṣe sáré bọ̀ látòkè. What is going on now? What is happening? Are you alright? Are you okay?
I'm very fine. That is not me. Mi ò pariwo. I've been on this book since.
Ella. Are you sure you are fine?
Me, I am fine.
Ella, we heard your scream.
That wasn't me.
Tó, ó ní kò sí nǹkan kan.
What? Lucky. Just like that.
Ọmọ ní kò sí nǹkan kan, ó ní just like that. Mò ń ṣiṣẹ́ lókè.
Ọkọ mi, jọ̀ọ́ torí Ọlọ́run, nǹkan tó bá ń ṣẹlẹ̀ ní kó bá mi sọ. Because I'm scared.
Mommy, I am fine.
No, I'm fine.
Sakula! Sakala! Sakalula!
Ilé mi, ẹnìkan kì í gbàkàtà lọ́wọ́ àkìtì.
Sakula! Sakala!
Sakalula.
Hey, babe.
Ah, ọkọ mi.
Good morning.
Good morning.
How are you?
I'm good. Ah, ah. Hey. Ó tiẹ̀ dúró dè mí rárá, ó sáré make tea fún ara ẹ̀. Ó ti ń jẹ breakfast ni o.
Ebi ló jí mi láàárọ̀ yìí o, so mo ní kí n sáré wá po tíì àti bread.
Mo mọ̀ pé ibi ló máa jẹ, bọ̀ wá tiẹ̀ ṣì jí mi pé kí wọ́n bẹ prepare.
Kò ní, mi ò fẹ́ stress ẹ ni. Báwo ni?
Ella ńkọ́, kò tí bọ́lẹ̀ ní room ẹ̀ ni?
Ó máa wà lókè.
Oh, ok, jẹ́ kí n pè bọ́lẹ̀ kó lè join wa. Kí n prepare tea tàwa náà àti bread.
Okay, All right then.
all right, baby. Come here.
Save me, guide me through ìrìn àjò mi kò yọrí sí rere. Màdélé, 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 Màdélé.
Ọkọ mi. Ella. Good morning, Ella. Are you there? Ella! Where is she? Olólè wà. Ella! Ella! Kò sínú room ẹ̀, ìyẹn ni kò yé mi, why doesn't láàárọ̀ kùtù.
Ò rí Ella.
Ẹ náà, ah,
Ó yẹ kó wà ní room ẹ̀.
Kò sí bẹ́ẹ̀ bí you understand ni. Kò sí, mo ti wo everywhere, in fact.
Ṣé o ti check toilet?
Mo ti wọnú bathroom, kò sí bẹ́ẹ̀, kò sí as in, mo ti ń pariwo ẹ̀ gan. Ella! Ella!
Check ìsàlẹ̀.
Oh, ṣùgbọ́n mo ti wá.
Ó possible kó wà ní kitchen. Ṣé o mọ̀ pé Ella like kó máa jẹun?
Are you sure? Oh, okay, bóyá ó lọ.
Jẹ́ ká lọ check.
Àṣé wọn wá dáná fún ara ẹ ni?
Ó possible kó wà ní kitchen.
Okay, let's check her. Ella!
Ṣé o dẹ̀ try kó check bí báyìí?
Ẹ mo ti wọ everywhere sẹ́, she's not there. Ella!
Yé pariwo orúkọ ẹ̀ kí ló tó yẹn.
Hey, ọlọ́mọ jẹ́ kí n dárùn. Ella! Ella!
Ella.
Mo kú. Ọkọ mi.
Ella.
Ella! What up?
Báwo ló ṣe débí?
Mo dárùn, mo dárùn.
Ẹ́ Báwo ló ṣe débí?
Ella.
Orí ń fọ́ mi.
Hey! Mo kú.
Orí ń fọ́ ẹ.
Mo kú.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló dé?
You were lying down on the floor.
On the floor?
Yes.
Ah, mo dáràn ọkọ mi. Fúnra mi ni mo tẹ́ lánàá tí mo dá dúró bẹ̀bọ̀ kí n tó kúrò nílé. Nǹkan wà, nǹkan wà, nǹkan wà, mẹ́wàá ń ṣẹlẹ̀. Mo dáràn.
Kò sí nǹkan kan, jẹ́ ká wọlé lọ.
Are you okay?
Are you sure? Hmm? Ó yá, jẹ́ ká wọlé.
Hey, mo kú. Má bọ̀, má bọ̀, má bọ̀, kú mi. Ah, mo dáràn, mo dáràn, mo jẹ́ kí n ṣe burúkú. Ta ni mo ṣe?
Wọlé.
Ah, mo kú, mo kú. Yéé, mo ń ṣílẹ̀kùn, ọmọ mi ń ta. Yéé, mo kú ọ. Ọkọ mi.
Babe.
Oh.
Babe, calm down. Nǹkan tó ṣẹlẹ̀ yìí kò serious tó báyìí. Ọmọ wa ò ń ṣe báyìí tẹ́lẹ̀. Ó dẹ̀ possible kó máa hallucinate.
Ó possible kó máa hallucinate?
Yes.
Ah, bí ti báwo? Àbí ṣé o gbọ́ nǹkan tí mò ń bẹ sọ ni? Mo nígbà tí ọmọ yìí máa sùn ní alẹ́ àná, èmi ni mo da duvet bònú yàrá ẹ̀ báyìí. In fact, ìgbà tí mo bọ́ tà tán, mo tún padà wá check ẹ̀ bí ó ti sùn. Mo dẹ̀ rí pé ọmọ yìí sùn, kò sí nǹkan tó ṣe. Má gbàgbé pé ní àárọ̀ yìí, nígbà tá a máa bọ́ sísàlẹ̀, lẹ̀kùn wà ní títì. Mo ṣẹ̀ mú key lórí dining tí mo lọ fi ṣílẹ̀kùn láti jáde ni. So báwo ni ọmọ ṣe máa wá wò pé òun fẹ́ lọ mú key? Ah, á wá jáde, ó hallucinate. Àbí ṣé o mọ̀ nǹkan tó ń sọ? Do you even understand what you are saying at all?
Babe! Ó dẹ̀ jọ́ torí Ọlọ́run, jẹ́ ká reason pẹ̀lú ọmọ yìí náà.
Ìwọ náà reason pẹ̀lú mi pé nǹkan tó ń ṣẹlẹ̀ sọ́mọ yìí ó normal. Ó normal kọ́mọ máa hallucinate now.
Ó ti ń sọ same thing. Ó normal kan máa hallucinate. Lọ́mọ tí ò kì í ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Yeah!
Ìjọ kan ló ń bẹ̀rẹ̀ o.
Lucky, jọ sọ fún mi, kí ló tí o tiẹ̀ ní ìtara ọmọ rárá? Don't tell me come on, stop saying that. Ọmọ wa là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ó dẹ̀ jókòó báyìí, ó ń sọ̀rọ̀ kò tiẹ̀ kàn ẹ́ rárá. As in, ó tiẹ̀ wípé kankan ń ṣẹlẹ̀, as o understand.
Babe.
Answer me.
Babe.
Excuse me.
Babe. Babe, nǹkan tó ń ṣẹlẹ̀ yìí normal now. Eh? Ó ti máa ń take gbogbo nǹkan serious jù. Ah.
Kádàrá ẹ̀dá láyé kò ní lọ́la iṣẹ́. Ìrìnàjò ẹ̀dá láyé kò ní lọ́la iṣẹ́. Lórí ilẹ̀ yóò kémi bá wọn kọ́lé. Ẹ̀dìyẹ mi kúkú làágùn ìyẹn ni yóò jẹ́ kẹ́ mọ̀. Ilé alárinrin dùn kárówó fi ṣe gbajúmọ̀. Bọ́dẹ̀dẹ̀ ọdún bí ìgbẹ́ nílùú rí. Bí ilé òtòrò bí ilé ogun ni. Èdùmàrè fún mi ní màá tọ́gbọ́n tí màá fi tó lé mi. Fún mi lálàáfíà, fún mi ní fọkànbalẹ̀ kí n lè máa jayé mi. Ẹni tá a rò pé òun lè pàgọ́ ó kọ́lé alárinrin. Ilé mi ni, ilé mi ni ò ilé, ilé mi. Ẹnìkan ìgbà kàtà lọ́wọ́ kìtì ò ilé.
Gloria! Gloria! Adunni! Oh my God. I'm happy to see you. Same here, my darling.
Is this you for real?
Ojú ẹ lélẹ́yìí láti ọjọ́ yìí.
Oh my God, àṣé lótìtọ́ ni pé ẹni tó kú àti ẹni tó nù wọ́n sì máa pàdé.
Yes, baby. Ẹ tẹ̀ dúró náà jọ torí Ọlọ́run, kí ló wá ṣe ń bí? Kí ló ń ṣe ń bí gangan?
Honestly, mo kàn ní kí n kàn ṣe wá pick one or two things nínú store ni.
Ẹ̀ẹ́, irọ́ ni o.
No.
My God, good to see you once again.
I'm happy. I'm happy to see
Àwọn ọmọ mi kọ́ kọ́ everybody kọ́.
Everybody wà, everybody wà. Ah.
Mo ti ní ìfẹ́ o.
But Gloria, ṣé o mọ̀ pé o ṣe ẹyẹ ṣá? Eh? Ah, nǹkan tó ṣe ò dáa o. Látìgbà tó ti travel lọ sí America, àtìgbà ẹni mi ti rí ẹ bá sọ̀rọ̀, mo ti lose contact ẹ. O ò dẹ̀ bọ́dà láti pè mí jọ, ṣé o ò rí tèmi rò mọ́ ni? Ṣé o ti lọ́rẹ̀ẹ́ mi ni?
No, kò rí bẹ́ẹ̀. Àdùnní, o rí bó ṣe ń sọ yìí. Ṣé nígbà tá a wà nílùú yẹn, mo sọ fún mi nù. Ìgbà tí mo dẹ̀ máa retrieve line mi padà, mo lose a lot of contact. I am very sure pé no, àwọn contact tí mo lose yẹn, nọ́mbà ẹ̀ máa wà nù wọn. Nǹkan tó fà á nìyẹn. Nígbà tí mi àtọkọ mi àtọmọdé ti wá relocate padà sí Nàìjíríà ń sìn, àgbà yẹn mo ti ń try láti wá ẹ pé kí n tiẹ̀ rí ẹ, kí n tiẹ̀ rí ẹ, kí n tiẹ̀ rí ẹ, kí n lè mọ bó ló wà, bó ló ń gbé.
Ó mì pé ẹ ti wà ní Nàìjíríà fully báyìí.
Finally, ọ̀rẹ́
Ẹ mo máa rọ̀ rẹ̀ mi. Ó máa rí ẹ time to time.
Anyway, má sọ̀rọ̀ jù. Ṣé nǹkan tó bá fẹ́ rà balẹ̀ mi, ra gbogbo ẹ̀ pátápátá. Èmi ni màá sanwó ẹ̀.
Sanwó ẹ̀! I trust you for that.
Tí a bá ti wá ṣe tán sìn, máa gbé ẹ sínú mọ́tò mi, mo gbé ẹ lọ lé mi.
Ó ti yá.
Mi o ní láti mọ ibi tí mo ń gbé. Ọ̀rẹ́ mi, we have a lot of gist. Trust Me.
Really?
Yeah, we have a gist. Trust me. Okay, let me get up. Ó yẹ rà àwọn tó fẹ́, kí ló tún fẹ́, kí ló fẹ́ rà?
Kò tẹ́ fẹ́ ra baby wipes fún ọmọ ẹ kí n get àwọn àwọn toiletries ẹ ni.
Ẹ ra gbogbo ẹ, gbogbo ẹ. Anything tó bá fẹ́, wọ́n láwọn nǹkan wọn bẹ̀rẹ̀ kó wọlé. Wà lóríṣiríṣi nǹkan tó bá fẹ́ ń bẹ̀.
All right.
Yeah. Ah, in fact.
Ah, ọ̀rẹ́ mi.
Àdùnní.
Kàtà lọ́wọ́ kìtì o, ilé, ilé mi. Ilé mi ni, ilé mi ni o, ilé.
Ah, babe, yeah, come inside. Welcome to my house.
Babe,
Feel at home.
Jọ̀ọ́ torí Ọlọ́run, mo kàn fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ ní mi dẹ̀ fẹ́ kó bí ẹ nínú.
Go ahead.
Ṣé ẹ ra léyìí ni àbẹ́kọ̀?
Oh. Òun wò pé ó nice àbí? Of course I run it now. Tí ìgbà tọkàn bá ní ká ṣe máa kọ́lé, stress ló máa jẹ́ fún wa. Tí ó lọ́kọ mi ṣe ní pé ká ra lé.
Hey, I said it. Mo ní pé inú ilé yìí mo mọ̀ dáadáa. Ah ah.
Adunni, you just disappeared into thin air. Kí ló dé? Látijọ́ èmi tí ẹ̀ gbúrò ẹ̀ rárá.
Big sis, ẹ má bínú. Òkè Adó ni òjá rókè àrẹ̀ mọ́. Ajá àjò ni òjá jẹ́ ó gbádùn. Ẹ wò, ọ̀nà àtijẹ àti mu ni. Kọ́lọ́run ọba Elédùmarè ṣàánú mi.
Bá mi, I kúkú understand you. Life happens to everyone. Tó yé mi dáadáa. Báwo ni ọkọ àtọmọ ńkọ́?
Wọ́n wà. A dúpẹ́ fọlọ́run.
Inú mi dùn.
Ah, Ọlọ́run ò gbàgbé wa. Big sis, ẹ wò ó, ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Hey, nígbà tí Diola sọ fún mi wípé ẹ má rí, inú mi ti dùn. I was so excited. Ṣé mo kí mi àti yín jọ ń sọ̀rọ̀ marriage yín yẹn ni a jọ wà lẹ́nu ẹ̀ ni? Ah, ẹ wò ó, ká ní pé mo ní contact yín ni, má ti pè yín ti pé ó yẹ kẹ́ mọ̀ mí náà.
Mo mọ̀ pé bá ṣe lose touch yẹn, ó dùn èmi náà, but there was no way to get you ní mi bá wà ẹ̀. But I'm happy we found each other back. Eléyìí tó wá sílé mi ní kí ló máa jẹ?
Ẹ wò sis, ọ̀rọ̀ kí ni mo máa jẹ, kí ni mo ẹ jẹ́ kí n wọ kitchen kí n lọ serve ara mi.
Ó ti yá. I have a lot stocked in the freezer.
Ó ti lọ bẹ́ẹ̀ yẹn.
Ọ̀gbẹ́ni wọn jáde kò di frozen, kó máa jẹun lọ lóko.
I miss you.
Ah, Àdùnní, it's so good to see her.
Kì í ṣe kínní, kì í ṣe kejì tí mo ti wọnú ilé ìwà rí.
Kí ló mean?
Oh, my dear, ṣorí inú ilé tó ń wò yìí, ẹ́ school mother mi ló kọ́.
No, ìyẹn ò lè possible. Yes, because agent tó ta lé fún wa, ó jẹ́ kó yé wa pé ọkùnrin ló nínú ilé yìí. So how come tó wá jẹ́ pé obìnrin ni wọ́n tún sọ pé òun ló nílé? No, ìyẹn ò possible.
Ó possible kí agent yẹn sọ wípé ọkùnrin ló nílé yìí nítorí wípé school mother mi, ẹ́ ó ní ọkọ, ó ní ọmọ. Ó possible kó jẹ́ pọ́kọ ẹ̀ ló ta ilé because school mother mi ó ti ṣaláìsí, kò sí láyé mọ́.
Oh, sorry about that.
It's fine.
Anyway, ó possible lóòótọ́, but ẹ ọ̀rẹ́ mi, jẹ́ ká gbé yẹn tì. Kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu? Lẹ́nìí, mo ní láti ṣe é lálejò rẹpẹtẹ. Ẹ́ so come on, sit down. Come on, have your seat.
Ah ah. Ella rèé. Ọ̀rẹ́ mi, Ella máa ti di big girl.
Ọmọ ẹ lánìyẹn o. Ṣe máa tọ́ ẹ̀? Ó ti di big girl. Má yẹ kí n tọ́ ẹ.
Ọ̀rẹ́ mi, ẹnu kan kó ṣùwà rẹpẹtẹ ní báyìí.
Iṣu ń bo. Ah, má lọ bẹ̀yẹn o, jọ torí Ọlọ́run. Ọmọ kékeré léyìí o. Ṣé torí pé mo ló ti dàgbà?
Ọmọ kékeré
Má gbé ọ̀rọ̀ àti ara o, ibi tó ti ń bọ̀ ló jẹ́ kó rí báyìí o.
Kúrò lórí ẹ̀, ó máa dé nìyẹn.
Ọ̀rẹ́ mi, jẹ́ ọkọ̀ fún ẹ ní drink náà. Sit down. Let me get you something.
Mo kì í pẹ́ dàgbà o.
What you sow you shall reap. Ẹni fúrúgbìn ló máa ká. Àgbàtòrò fọkà, àgbàtòrò fọ ìkà.
Where is the smoke coming from? Ah. I cover myself with the blood of Jesus. I cover this house with the blood of Jesus. Mommy!
Ella, where are you going to by this time of the night?
Someone is calling me.
At this time of the night? Who is calling you?
A woman.
A woman? Ẹ gbà mí. How? A woman kẹ̀.
Ella, kò sẹ́nì kankan ta, there's nobody outside. Eh, Ella, ibo ló ti róbìnrin tó ń pè ẹ́? Óyá, óyá, jẹ́ ká máa lọ nílé. Are you sure you're okay? Hmm? There's no woman outside.
Inú jìn, inú jìn, jọ̀run lọ. Ngàfẹ́lẹ́ bónú kò járójú àṣebí. Save me.
Kí ló dé, kí ló pa TV yìí? Ah. Kí ló dé tí TV ń kú báyìí? Ṣé battery remote yìí, ṣé ó ti weak ni? Ah. Kí ló ń pa TV? Kí ló dé? Ah. Ṣé TV máa function ni àbí remote dẹ̀ ló máa function? Ah. Yes, honey, I'm coming. Ah. Oh. Ọ̀rọ̀ TV sú mi o.
Aago yìí ni. Aago yìí náà ni. Fúnra mi ni mo lọ dispose ẹ̀. Then what happened? How come? Ah. Sorry, ọ̀rẹ́ mi, I think something's okay. Sorry. I think something's going on. Kò tí ì yé mi. Hello?
Hello, madam.
Báwo ni dẹ́?
Ẹ mo wà pa mà, mo wà pa mà.
Ṣé àlàáfíà ló wà? Jọ̀ọ́, mo fẹ́ béèrè kankan lọ́wọ́ ẹ ni.
Ok ma.
Sorry, the last time tí o wá empty waste bin wa, ṣé o ṣe àkíyèsí aago kan nínú àwọn ilẹ̀ tó kó yẹn?
Ṣé kò ń ṣe aago tán máa ń gbé kọ́ yẹn?
Yes.
Ah, yes ma, mo rí aago bọ̀ mo ti dà mọ́lẹ̀.
Ẹ jọ̀ọ́, má bínú, ṣé lẹ́yìn tí o pack ẹ̀ tán jọ yẹn, ṣé o tún dá padà sínú ilé ni àbí báwo? Kó yé mi, jọ̀ọ́, má bínú, mo kàn ń béèrè ni o.
Ah, mo ti dà mọ́lẹ̀, ó ti fọ́ o.
What?
Ṣé kò ṣe pé ẹ ní ìdẹ̀ mà?
Jesus, kí ló ń ṣẹlẹ̀?
Kádàrá ẹ̀dá láyé kò ní lọ́la iṣẹ́.
Darling!
Ìrìn àjò ẹ̀dá láyé kò ní lọ́la iṣẹ́.
Lọ má jẹ́ ká ṣiṣẹ́ ṣe báyìí.
Lórí ilẹ̀ yóò kémi bá wọn kọ́lé.
Ṣé o mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ ní mẹ́ta kò yé mi rárá? Ṣé wọ́n ti di last time tí mo sọ fẹ́ pé mo rí aago kan ní kitchen tí mo gbé aago yẹn fúnra mi lọ síta, mo lọ dispose aago yẹn? In fact, mo ní láti ti pe Ìgè pé ṣé aago tí mo gbé sínú bí wọn àjọ yẹn tó wá park, ṣé ó dá padà sínú ilé ni àbí báwo ló ṣe ṣe? Bọ̀bọ́ yẹn jẹ́ kó yé mi pé òun make sure pé nígbà tó ń park gbogbo àwọn ìdọ̀tí yẹn tán, òun fọ́ aago yẹn báyìí, gíláàsì ẹ̀ fọ́ òun ni.
Ẹ ìgbà tó ti fọ́, kí ló wá tó wá bá mi fún?
Ah, ó ṣe bó ṣe ń bíyàn nìyẹn. Ṣòbírí pé mo rí aago yẹn lé ní. In fact, mo rí nínú kitchen bí mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ nísinsìnyí. Ìyẹn ló ń yà mí lẹ́nu o. Mo rí aago yẹn, same aago yẹn mo rí nínú kitchen, ibi tó máa wà gangan ló wà. Ìyẹn ló wá bà mí lẹ́nu, ṣe pé I think something is wrong in this house. Wọ́n á fẹ́ kó jẹ́ ká wádìí kó má lọ jẹ́ wípé wọ́n lọ fi nǹkan burúkú ṣe ìpìlẹ̀ inú ilé yìí. Yes.
Tí n bá fẹ́ gbọ́ ẹ yé dáadáa, ṣé nǹkan tó ń try láti sọ fún mi ń sìn ni pé Èèyàn ló ń rì mọ́lẹ̀ tán fi ṣe foundation ilé.
O ti ń get mi díẹ̀díẹ̀. Ó ti ń jọra àwọn ọkọ mi. Nǹkan tí mo ń try láti sọ gangan nìyẹn. Tó bá ń dáadáa wá rí pé ọmọ wa náà complain pé strange things ń ṣẹlẹ̀ nínú ilé yìí. Táwọn máa sọ pé ah, ọmọdé ló ń ṣe o, kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ o. Ọkọ mi, mẹ́wàá ń ṣẹlẹ̀ nínú ilé yìí. Please, nǹkan tí mi wá rò sí ni pé bóyá kò jẹ́ ká pé agent tó ta lé fún wa. Ṣó ti yẹ bóyá ká béèrè lọ́wọ́ ẹ̀, ó lè mọ nǹkan tó fi pinlẹ̀ eléyìí. A lè ṣàlàyé fún wọn dáadáa, a lè understand it.
If I'm to get you very well, so what you're trying to tell me ni pé ilé yìí wà possessed.
I think so. Nǹkan tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn. Something behind this. Ọkọ mi, inú ilé tá a wà kò ń ṣe inú ilé lásán. A ní láti wádìí ẹ̀ dáadáa ká mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan. It is not easy. Ẹ̀rù ti ń bà mí, as in, I'm scared. Yeah.
Mo ti gbọ́ ẹ.
Just like that. Babe, gbàládùn ọ̀rọ̀ tí mo sọ sílẹ̀, o ti gbọ́ mi ló fẹ́ sọ.
Kí ló yẹ kí n tún sọ? Ó ti sọ̀rọ̀ fún mi, mo ti gbọ́ ẹ. Màá pe agent later láti confirm gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
No! You don't talk like this. Kí ló dé láti insinuate? Kò yé mi náà. Kí ló ń tọ́ láti insinuate?
Okay,
mo sọ ní ọ̀rọ̀ ìsílẹ̀ fún mi. Sọ̀rọ̀ yóò ní mí nìyí àbí?
Babe, kí ló fẹ́ kí n ṣe?
Àbí òun rò pé nǹkan tí mo sọ mi mọ̀ nǹkan tí mo sọ.
Gbogbo nǹkan tó sọ ló yé mi, bọ́ kí ló fẹ́ kí n ṣe?
Okay, tó bá yí ẹ, please, mú fóònù ẹ, pé agent. Jọ tá bá fẹ́ rí wọn kalẹ̀ mọ́.
Babe, o mọ̀ pé tó ṣe wọlé o bá mi lórí laptop tí mò ń ṣiṣẹ́. I've been working very hard since morning. Tó bá ti yá, máa pe agent, o ní problem.
Mi ní ọkọ mi, ṣé àwọn nǹkan tó ń ṣe, ṣé ó make meaning sí ẹ? Ṣé ó make meaning sí ẹ àbí?
Babe, báwo ló ṣe ń ṣe báyìí?
It's okay, mo ti gbọ́ ẹ. Ṣọ́kùn mo tó fẹ́ sọ nìyẹn, no wàhálà, take your time.
Máa pe agent tó bá ti. Babe.
Máa wọ̀, don't even babe me, leave me alone. Leave
Kò lè tó lè.
Lórí ilẹ̀ yóò kí bá wọn kọ́lé.
Obìnrin ní wàhálà o. Ilé wà possessed.
Ẹ̀dìyẹ mi kúkú làágùn, ìyẹn ni yóò jẹ́ kẹ́ mọ̀. Ilé alárin.
Oh, mi ni. Honestly, gbogbo bí mo ṣe ń ṣàlàyé fún ọkọ mi tó pátápátá, kò believe me o.
Ṣé ìwà àtọkọ ẹ béèrè sórí ọ̀rọ̀ lé kó tó di pé ra ni?
Àwa náà mọ̀ mọ̀ o, kò ń ṣe pé a kàn fẹ́ ra létí àní béèrè ń pa ẹ̀. Àmọ́ ìgbà tá a fẹ́ relocate sí Naija, lọkọ mi mú idea wá pé ká ra lé, because òun wò pé tá a bá ní ká ṣe máa build ilé fúnra wa, ó máa fún wa ní stress. So ẹ mo ṣe pé okay, idea yẹn ò bad, jẹ́ ká ra lé. Òun ló ṣe accept pẹ̀lú ẹ̀. Mi ò rò tó máa padà ṣẹlẹ̀ lélẹ́yìí. I don't know. Ọ̀rẹ́, I'm scared. Inú ilé yìí ó ń bà mí lẹ́rù kan.
Go, ẹ ti ṣe mistake o. Biggest mistake òun lẹ ṣe. Sórí ayé òde òní tèmi mọ̀, téèyàn bá máa ra ilé àbí tó bá máa rent ordinary ilé gan pàápàá, wọ́n láti ṣèwádìí fínífíní kó tó di pé wọ́n ra ilé náà tàbí wọ́n gbà.
Àdùnní, ọ̀bẹ gé ọmọ lọ́wọ́, ọmọ wa mú ọ̀bẹ, ó ju ọ̀bẹ nù. Ọ̀bẹ ti ṣe nǹkan tó fẹ́ ṣe, of course. Àti ra eléyìí, solution olówó important báyìí. Nǹkan tá a fẹ́ ṣe tí gbogbo wàhálà yìí máa fi stop, òun ló ṣe kókó. Yes, torí ilé tó ń wò yìí, ó dá mi lójú pé ilé ìròyìn ṣe lè lásán. Yes, there's something behind tí gbogbo wa ò mọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Imagine kí èèyàn máa rí aago kan ní gbogbo ìgbà nínú ilé yìí náà, lákòótó jẹ́ pé èèyàn fúnra rẹ̀ ló mú tó lọ dispose ẹ̀, kó tí wọ́n máa rí aago yẹn léraléra. Jọ, kí ló expect? Kí ló rò kó máa ṣẹlẹ̀? Kí ni wọ́n rò kó ń ṣẹlẹ̀ gangan? Ọ̀rẹ́ mi, nǹkan bẹ́ẹ̀, nǹkan bẹ́ẹ̀. Ọlọ́run bá ń gbọ́. Kí la fẹ́ ṣe? Ẹ ṣàánú mi.
Wo, sórí ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, agent ló kàn.
Agent. Oh.
Ó ṣe ọkọ mi.
Yes, ma.
Mo dúpẹ́ tí mo pè ẹ́ tó wá. Ẹ Gloria ìyàwó ẹ ló wá sọ̀rọ̀ kan fún mi.
Ìyàwó mi?
Ẹ ìyẹn Gloria. Ó sọ àwọn ọ̀rọ̀ kan lójú mi. Kò, ọ̀rọ̀ yẹn ò dẹ̀ yé mi dáadáa. Òun ni mo ṣe ní kí n pè ẹ́ pé gẹ́gẹ́ bí Baálé ilé o, wàá lè bá mi tàn mọ́lẹ̀ sí nǹkan tó sọ láwọn nǹkan, àwọn strange things kan pé ó ń ṣẹlẹ̀ nínú ilé.
Báwo ni Gloria ṣe máa ń ṣe báyìí náà? Màámi, ẹ wo, ẹ má dá Gloria lóhùn. Ó kàn exaggerate lásán ni. Ó lóun rágo ní kitchen, òun bá lọ sọnù, òun bá padà dé, ó tún bá ń bẹ̀. Màámi, ó possible kó jẹ́ pé nínú ọkàn rẹ̀ ó rò bóyá òun ti sọnù, kó dẹ̀ má fọwọ́ kàn. So kí ni gbogbo ariwo yẹn? Again, ó dẹ̀ tún máa ń sọ kinní kan, á ní Ella máa máa ṣe bíi Bẹ́ẹ̀ ni, wípé Ella máa máa ṣe bí ìgbà tó yẹ pé spirit kan wọnú ẹ̀, wípé a máa sọ àwọn èdè kọ̀ọ̀kan.
Ní Àríkẹ́.
Màámi, ó normal kọ́mọdé máa hallucinate. Hallucination ló ń pè é. Mo dẹ̀ sọ pé ó normal. Ella máa ń wo àwọn different films ní TV, á wo àwọn cartoons. So normally ó possible kó máa ṣe tó yẹ pé a máa hallucinate, a máa rí oríṣiríṣi nǹkan. So kò sí big deal ńbẹ̀. Màámi, ẹ má dá Gloria lóhùn, ó kàn exaggerate ni.
Tó bá ti jẹ́ bẹ́ẹ̀, tó bá ti jẹ́ bẹ́ẹ̀ yẹn nígbà yẹn, bóyá ó dẹ̀ miss ibi tẹ́ ti wá lọ́hùn-ún dẹ̀ ni.
Ó possible. Ẹ pẹ̀lẹ́ mà, ẹ pẹ̀lẹ́. Báwo dẹ̀ ní gbogbo nǹkan?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣáà jẹ́ kí Àríkẹ́ máa wá yọjú sí mi.
Ó máa wá, ó máa wá, ó máa wá weekend.
Ilé mi, ẹnìkan ìgbà kàtà láwọn.
Èmi náà mọ̀ kankan nípa ilé yẹn ju wípé wọ́n ní kí n bá wọn tà, mo dẹ̀ ta fún yín.
Okay, think I understand you more now. Ẹ bọ, ẹ jọ̀ọ́, ẹ má bínú torí Ọlọ́run. Mo fẹ́ béèrè àwọn kọ̀ọ̀kan lọ́wọ́ yín. Inú mi á dẹ̀ dùn tẹ́ bá lè explain everything fún mi. So ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé nǹkan kan fún mi. Ta ni ẹni tó ta lé yẹn? Àti wípé kí ni reason gangan pàtó tí wọ́n fi láwọn ògbólé yẹn mọ́ àwọn fẹ́ tà?
Madam.
Yes.
Ó pé kò sí any problem tẹ́ fi ń béèrè questions ẹ̀ lọ́wọ́.
No, kò sí problem. Mo kàn fẹ́ try láti mọ̀ mọ̀ nípa ilé yẹn ni. Ṣé mọ̀ pé ìgbà tọ́kọ mi sanwó, kò ráyè láti béèrè gbogbo nǹkan nípa ilé yẹn dáadáa. Mo wá rò pé as obìnrin sóbìnrin, kí ni wàá béèrè information nípa ìlọ́wọ́ yín. Kò sí nǹkan kan.
Okay. If that is the reason, màá explain fún yín.
Oh, thank you.
Arákùnrin kan ni wọ́n gbé ilé yẹn fún wa pé kí n bá wọn tà. Kò pẹ́ púpọ̀ táwọn náà ra ilé yẹn. Wọ́n wá ní pé iṣẹ́ gbé àwọn lọ sí ibì kan, wípé kí n bá wọn tún tà.
Iṣẹ́ gbé wọn lọ síbì kan. So reason nìyẹn tí wọ́n fi ta ilé yẹn.
Bẹ́ẹ̀ni.
Ok, ẹ jọ̀ọ́, ẹ má bínú mà. Ṣé mo lè rí ẹni yẹn?
Ẹ lè rí wọn, but not now. Èmi máa ní láti kọ́kọ́ get in touch with him, then I will get back to you.
Tó túmọ̀ sí wípé ẹ máa jẹ́ kí n mọ̀ tó bá ṣe ń lọ later.
Bẹ́ẹ̀ni.
Okay, I understand. Ẹ ṣé gan, mo dúpẹ́. Thank you so much, madam.
You're welcome.
Ẹ má bínú kí mo gba time yìí.
Oh, not at all.
Ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan ma. Thank you, ma.
You're welcome.
Honey. Honey.
Yes.
Nǹkan tí mo tún rí. Aago ìtún ni mo rí o.
Aago yìí again?
Ó dàbí pé kò fẹ́ yé mi mọ́. Bí mo ṣe fẹ́ dáná ní kitchen sí ni mo tún rí aago yìí. Same place wọ́n wà lọ́nà tó ti rí. Nísinsìnyí. You understand?
Bí eré bí eré, alábọ̀rún má ti fẹ́ di ẹ̀wù.
Ó ti dẹ̀wọ̀ already.
Irú àbàmì aago wo lélẹ̀?
Ó ti di ẹ̀wù already, mi mọ̀. Aago tó gbé fún àwọn báyìí ni mo tún fọwọ́ lẹ̀. Kò yé mi o. Kò yé mi, bó ti dàrú mọ́ mi lójú o. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Mi ò ní sẹ́, mi ò ní sẹ́.
Ah, wá, ohun Ella kọ́ yẹn.
Ella! Ella! Ella!
Ella! Ella! Ella! Ella! Ella, wake up.
Again? Mo dáràn.
Ella! Ella! Ella, open your eyes.
Bá mi gbé, bá mi gbé, bá mi gbé ìtọ́jú Ọlọ́run, ọkọ mi. Ella! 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 Talk to me. Look at Ella! Mo ti ṣí ẹ, mo ti ṣí ẹ, mo ti ṣí ẹ. Yeah! Ella! Look at me. You talk to me.
Jọ̀run lọ.
Àkànbí mi, pẹ̀lẹ́, báwo ni? Ìyàwó ẹ̀ wá ń kọ́?
Ó sáré lọ ṣe àwọn kọ̀ọ̀kan ní
Ó tiẹ̀ ti dáa. Nǹkan tí mo ṣe sọ pé kẹ́ wá rí mi gangan nìyẹn.
Ó ní í sìn, ìyàwó ẹ ti jáde lọ. Ìwọ náà ń sìn, tó bá tún yá, wàá tún ríbi lọ. Kan tí mo ṣe ní kẹ́ wá nìyẹn pé báwo lọ̀rọ̀ school Àríkẹ́?
À ń try láti wá àwọn good school kọ̀ọ̀kan fún ní area ọ̀dọ̀ wa, so very soon I'm sure we'll get one.
Ah, school tó bá jẹ́ ti school ni, school máa pọ̀ ní gbogbo area yìí. Àwọn international school, àwọn international standard tó wà dáadáa. Ó ní í sìn, ìyàwó ẹ ó lè má ráyè, ìwọ náà wàá lọ síbi iṣẹ́. Ṣóun nìkan ló fẹ́ dá nìkan wà nílé? Ṣùgbọ́n tó bá wà lọ́dọ̀ mi ń bí báyìí, àjọ máa fi ara ro ara wa ń bí báyìí. Ṣó mọ̀? Ah, bó ṣe dé yìí ń sìn báyìí, èmi àti àtúnjọ máa get to know each other.
Màámi, ẹ fẹ́ pa Gloria nìyẹn o. Ẹ̀mí Gloria ló jókòó yìí.
Ẹ̀mí tèmi náà nìwọ náà.
Màámi, Màámi,
Ẹ̀mí mi náà lòun náà. Àti Gloria gan fún rẹ̀.
Ẹ má worry, àwa máa kí yín every weekend, ṣẹ́gbọ́n.
Kò tó yẹ bá ti jẹ́ bẹ́ẹ̀ yẹn nígbà yẹn, kò sí wàhálà, ibi ilé ọ̀hún ilé. A ṣáà lè máa wá wò mí ní weekend.
A máa wá bẹ́ẹ̀ ni, a máa wá every weekend.
Tó bá ti jẹ́ bẹ́ẹ̀ ni, Ọlọ́run á fi.
Àbí? Ella, right? Ó máa wá every weekend.
Ṣé wàá lẹ máa jẹ́ ń sìn kí n bọnú kitchen?
Màámi, gbogbo nǹkan tẹ́ bá ní máa jẹ.
Kí ni nǹkan tó fẹ́?
I think I'll go with àmàlà, gbẹ̀gìrì àtewédú. Nǹkan tó dẹ̀ máa ṣẹlẹ̀ ni pé ṣeré kitchen tẹ́ fẹ́ wọ̀ yẹn, àjọ máa wọ̀ ni, àjọ máa lọ sí oúnjẹ.
Èyí àwọn náà Àríkẹ́.
Màámi, a gbàgbé àṣà o.
Olúwa ṣeun. Ó ṣe ọkọ mi, ó kó àfọmọnìyàn ṣe. Ó ṣe, mo dúpẹ́. Ó yá, to the kitchen.
Àmàlà, right?
Yeah.
Bólúkù jarojú àṣebí. Save me, guide me through ìrìn àjò mi kò yọrí sí rere. Màdélé, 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 màdélé. Ilé kókó ń tàgbé. Ilé kókó ń tàgbé.
Àǹtí.
Àdùnní.
Ẹ káàsán ma.
Ojú ẹ rèé. Ẹ káàsán. Kújọ́ mẹ́ta.
Ìjọ mẹ́ta ni ma.
Mo mà rí ẹ, ṣé kò sí?
Ah, kò sí nǹkan kan. Àǹtí, mo fẹ́ rí yín ni.
Mo lè jáde yẹn. Mo jáde, mo ní important place tí mo ń lọ.
Mi ò ní take much time yín.
Yes ma.
Ó yá, ó yá, kí ló ṣe?
Nǹkan tó really ṣẹlẹ̀ ni wípé ọ̀rẹ́ mi ni, ọkọ ẹ̀ dẹ̀ nìyí.
Yes.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ dé láti ìlú òyìnbó ni. Àwọn ni wọ́n ra lé school mother mi.
Ah, ilé Títí.
Bẹ́ẹ̀ ni.
Ah, ẹ pẹ̀lẹ́ àǹtí. Báwo ni? Ṣé ẹ enjoy stay yín ṣá? Ẹ pẹ̀lẹ́. Ṣé kò wá sí?
Ẹ jọ̀ọ́ mà, mo kàn fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín ní tẹ́ bá ní bínú. Lẹ́yìn ìgbà tí school mother mi kú, ta lẹni tí ó gbé nínú ilé yẹn kó tó di wípé àwọn ọ̀rẹ́ mi kó wọlé?
Ah, ẹni tó gbélé Títí.
Bẹ́ẹ̀ ni.
Bímbọ́ nìyẹn, ọmọ sísá mi pẹ̀lú ọkọ ẹ̀. Bọ̀ Àdùnní, ṣé kò sí problem?
Kò rí lè sí wàhálà kankan mà. Ẹ jọ̀ọ́, inú mi ò bá dùn tẹ́ bá lè jẹ́ ká rí ẹni tẹ́ ń sọ yìí kankan. Ẹ jọ̀ọ́, a kò fẹ́ rí wọn fọ́rọ̀ kékeré ni o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kò sí wàhálà rárá.
Dùnní òde.
Kúkú ti mọ̀ mí, èmi kọ́lẹ̀ ti mọ̀ mí pé mi ò kì í ṣe oníwà gàbàgebè.
Ó dà, kò sí wàhálà. Máa fún ẹ ládírẹ́sì wọn sìn.
Ok ma.
Ìgbà tó ti fi mí lọ́kàn balẹ̀ pé kò sí.
Kò sí nǹkan kan.
Máa fún ẹ ládírẹ́sì wọn. Ẹ pẹ̀lẹ́ àǹtí.
Ẹ ṣé gan ma.
Yes. Ó yá, ẹ jẹ́ ká máa lọ, máa fún ẹ tí má dé ní.
Sir, ẹ bá wa sọ̀rọ̀ mọ́ ni.
Uncle. Ẹ sọ̀rọ̀ sá, ẹ bá wa sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́.
Ó jẹ́ nǹkan tó yẹ kó máa ń bá mi nínú jẹ́ anytime tí n bá ti ronú pa ẹ̀.
Sir, ẹ jọ̀ọ́, kí nìdí tẹ́ fi kúrò nínú ilé yẹn? Because àtìgbà tèmi àtàwọn family mi ta ti wọnú ilé yẹn ní oríṣiríṣi nǹkan tí ń ṣẹlẹ̀. So many strange things ló ń ṣẹlẹ̀ nínú ilé yẹn.
Strange things, ah?
Ẹ ní sùúrù. Ṣe rí aago yìí?
Take it back. What is this? Bí àgbọ̀dọ̀ ibùkún ìṣẹ̀lẹ̀ mi. Ẹ
See, I don't want to. Ẹ máa lọ, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, torí tọlọ́run, ẹ máa lọ, ẹ máa lọ. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, you don't want, ẹ jọ̀ọ́, ẹ mọ̀ kọ́tà gbèrè tí kọ́sì láì mi o, torí tọlọ́run, ẹ máa lọ. I don't want to see you guys, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ bẹ́ẹ̀.
Sir, sir, ẹ jọ̀ọ́ sir, ẹ má tí jẹ́ ká lọ, ẹ jọ̀ọ́. Nǹkan tó gbé wa wá ni pé kẹ́ lè tàn mọ́lẹ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ jọ̀ọ́.
Àlejò ká máa ra gbòòrò lọ́wọ́ bá ti jù ú báyìí ló tún máa padà sí. Àwọn ọ̀rẹ́ mi ò sọ̀rọ̀ ní.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Aago lórí burúkú yìí ló pa ìyàwó àtọmọ mi.
Aago.
Aago yìí gan, in fact, pé kí mi ò kó ònú lé yẹn on time ni, ó máa sèmi gan dẹ́dún àárín ilé, ó máa bà tèmi jẹ́. Aago yìí ni.
So uncle, ẹ mọ̀ dáadáa wípé aago àbàmì làgò yìí. Ó dẹ̀ ṣe yín pé inú ilé tẹ̀ ta yẹn, inú ilé tẹ̀yìn ò lè gbé ń bẹ̀ ta. Ṣé ni pé kà ní.
Baby, stop. Baby, stop it. Báwo ni nǹkan tó báwo ló ń yẹ ká? Ẹ jọ̀ọ́, baby, stop, stop, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ẹ jọ̀ọ́,
Baby, what is wrong with
Babe.
Don't baby me. Don't baby me.
Ọkọ mi, I'm sorry now. Má bínú sí mi. Nǹkan tó ṣẹlẹ̀ kò ń ṣe fault mi.
Kò ń ṣe fault ẹ. Kò kí ń ṣe fault ẹ. Máa yẹn fẹ́ sọ nǹkan tó ṣẹlẹ̀ fún wa. Bó ti fi wá wá o ti fi bàjẹ́. Ẹ́.
Mo ṣe pé mi ò dẹ̀ fẹ́ lísìn sí máa yẹn o. Àmọ́ àwọn ọ̀rọ̀ tó ń sọ, ara mi ò gbá mọ́ ni.
Ara ò gbà. Ara ò gbà. Nígbà tó mọ̀ pé ara ò ní gbà nǹkan tí máa yẹn sọ fún wa, kí ló tẹ̀lé wa lọ fún? Kí ló tẹ̀lé wa lọ fún?
Ẹ sà, mi bá ní ẹ má jẹ́ ká gba ọ̀rọ̀ yìí bí ẹni gbàgbá ọtí, solution ni ká wá.
Solution?
Bẹ́ẹ̀ni.
Ṣebí solution là ń wá la fi lọ sọ́dọ̀ máa yẹn. That man was about to tell us everything. Ṣùgbọ́n ìyàwó mi fi àìní sùúrù ó fi bà gbogbo ẹ̀ jẹ́.
Ẹ jọ̀ọ́. Inú bẹ̀ wọ́n. Ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Hello?
Ẹ má bínú sá.
Hello, mo ń gbọ́ ẹ, mo ń gbọ́.
Ibo. Bẹ́ẹ̀ kí n bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ló bá mi bẹ́ẹ̀ náà, ó lè jẹ́ kó bínú ló bá yẹn.
Kí n bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Tí mo kó máa bẹ̀ ẹ́ náà.
Kí n bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣé ìwọ rò pé nǹkan tó ṣe yẹn, ṣé o rò pé ó bójú mu ṣá? Ó wá ń ṣe kí n máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àdùnní kò yí sí bẹ́ẹ̀, nǹkan tí màá yẹn sọ ó ti sú mi náà, bó lè máa sọ àwọn ọ̀rọ̀ burúkú yẹn lẹ́nu. Ó dẹ̀ mọ̀, ó dẹ̀ ṣèkà fún wa.
Ó ṣèkà fún yín tó dẹ̀ tí mo rú ọkọ tó ní. Jókòó síbẹ̀ ṣùgbọ́n kó má gòkè lọ bọ́kọ ẹ̀, kó má lọ bẹ̀. Èmi ní kí ló máa bẹ́ẹ̀ bẹ̀.
Kí lọ bẹ́ àbẹ̀?
Ó tún bí mi, ìwọ má lọ bẹ̀. Ìwọ jókòó síbẹ̀ kó má jẹ́ ṣé kí n lọ bẹ̀, ṣé kí n má lọ bẹ̀. Á yẹ ẹ lẹ́nu.
Baby.
Baby.
Ọkọ mi.
Ah, Ọlọ́run máa ṣàánú mi. Ah, Àríkẹ́mi, kí ni nǹkan tó ṣe ẹ́? Ó wá dá jókòó síbí ni. Ọlọ́run máa ní jẹ́ arógun ronú. Ẹ́ ṣó miss daddy àti mummy ẹ̀ ni?
I miss my mommy and my daddy.
Ah, ibi ilé ọ̀hún ilé jọ ọkọ mi. Ẹ́ máa bọ̀, máa bọ̀.
But I really miss them.
Ǹjẹ́ a lọ sọ̀rọ̀ nínú ilé? Ah, ìyá bàbá ẹ ni mí. Tó bá ti rí mi, ó ti rí wọn náà nìyẹn. Máa bọ̀, máa bọ̀ ọkọ mi. Ah, orí mi ò ní burú o.
Ṣé aago burúkú tó wà lọ́wọ́ yín? Kódà aago burúkú gbáà ni. Aago tó ti wà possessed ló wà lọ́wọ́ yín.
Àmọ́.
Another thing about it is, kò wá síbẹ̀ ṣe ẹ bá rí mọ́lẹ̀, ẹ bá là mọ́lẹ̀, kẹ́ ẹ fi tọrẹ ní o, aago yìí sì máa padà sínú ilé yẹn.
Àmọ́ bẹ́ẹ̀.
Kò wá sọ́nà méjì, kò ní wọnú ilé, kò ní wọnú yàrá, kò ní wá bá yín sitting room, kitchen láago burúkú yìí máa wà.
Bó ṣe máa ń rí gangan nìyẹn o. Ṣé fẹ́ gbọ́n kú, ó tún wá ní ibi tó máa ń wà, ó láyè sí tẹ̀ nínú kitchen tó máa wà. Bó ṣe rí gangan nìyẹn, ìparọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣé wàá rí ibi tọ́rọ̀ dìbà dé? Màá la nǹkan kan nípa aago burúkú tó wà lọ́wọ́ yín. Màá láyé yín, àtọmọlẹ́sìn fún yín.
Thank you.
Nígbà tọ́rọ̀ yẹn bẹ̀rẹ̀, èmi rò pé obìnrin, nígbà tí ìyàwó mi bẹ̀rẹ̀ sí máa complain, tó ní aago yìí òun rí bí nǹkan tábà ní ó lọ sọ́nù, àgọ́ àpadà, ìyàwó àlọ́ ti padà kíní kan, èmi ò kákún. Mi rí rò pé obìnrin bí a tó ní pé ń dá wà nílé ní ìwọ ọ̀rọ̀ ṣe ń lọ́pọ̀. Àmọ́ ọ̀nà tán ti tágo burúkú yìí pa mí níyàwó. So
Jẹ́ n sáré send ẹ̀, babe, ó dàn ní sùúrù kí send ẹ̀ bẹ́yẹn.
That reminds me, kọ́kọ́ tí ẹ̀ kọ́ wọn sí mi lọ́kàn sí yìí, and I've been thinking about it.
What could that be? Kí ni ẹ̀?
Ṣé ọ̀rọ̀ tí mummy bá mi sọ yẹn, ṣó sure pé it's the right thing to do? Like, ṣé wọ́n sọ ń sìn pé wọn ò fẹ́ kí wọ́n ṣiṣẹ́ mọ́, ilé ti wà, everything ti wà. I'm trying to think like, ṣé nǹkan fẹ́ drag me sínú marriage or something?
Babe, why would you think like that?
You know, as a man, I have to just like, you know, I think no, ni, ó normal as ọkùnrin.
Kò possible, mom tí ò lè tiẹ̀ sí marriage. Why, ṣọmọdé ni wọn náà fi máa tiẹ̀ sí marriage
Yeah, of course, but more, I've just been thinking about it like, mo tí comfort yẹn bá ti dé, like, ó yá, dandan dandan wá ṣe léyìí, dandan dandan wá ṣe léyìí.
Actually, babe, èmi ò rò bóyá kò ronú bẹ́ẹ̀ yẹn because my mom, she's just trying to help us.
Yes.
Ó kàn fẹ́ assist wa lélẹ́yìí. Ah, ṣé ó ṣe máa sọ wípé mummy fẹ́ ṣe kinní kan, wọ́n fẹ́ tàn ẹ̀ àbí nǹkan kan? Wọ́n sì mi ò lè sọ pé nǹkan táwọn fẹ́ ṣe lélẹ́yìí kó wá dọ̀la kan náà ò ṣe bẹ́ẹ̀ mọ́. I am so sure of this. Wọ́n dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe. Babe, ṣó fẹ́ ṣiṣẹ́ kú ni? Opportunity lélẹ̀ fún wa now.
Ẹ mọ̀ pé kò sẹ́ni tó máa rí nǹkan gidi náà tí ò ní admire, but as a guy, I have to think about it.
No, guy yẹn ò fẹ́ ronú dáadáa, mi like ẹ o.
No, I have to think about it. I won't like it when it's fine.
Ah, babe, ó dà pé sister mi tá à ń sọ̀rọ̀, ó dà pé ó mọ bó ṣe lówó tó. I mean a whole lot of money, owó gidi tó bá ń sọ̀rọ̀ owó, àǹtí mi lówó gan. Babe, opportunity rẹ̀, má jẹ́ ká miss ẹ̀. Ah, a máa enjoy marriage, everything máa wà okay. Ìwọ gan ló yẹ kí ẹ̀rù máa bà mí fún, ìwọ gangan ló yẹ kí n máa bẹ̀rù ẹ. Because ọkùnrin ni ẹ́. Ẹ̀yin ọkùnrin rẹ̀, tẹ́ bá ti rí nǹkan tó jẹ́ pé ó fẹ̀, ó pọ̀, ó ṣe bàǹtà báyìí sìn, ó máa change sí mi. Ìgbà ló máa ní mi ò mọ orun ṣe o, ìgbà ló máa ní aṣọ wo ni mo wọ̀ yìí o, oúnjẹ yẹn níyọ̀ o, ata yẹn ò dá o.
Ti tó, ah ah, stop now.
Wọ́n ní kó mọ, I love you too, wọ́n ní kó mọ nǹkan tó ń ṣe.
Mo kàn try láti like kí n confirm. I want to be sure of what I want to do. Ṣùgbọ́n.
Ẹ kí love yẹn máa lọ forever, forever and ever, ilé owó.
It's forever, yeah, don't worry.
Ṣe baby. I love you too, Prince. I love you. Sọ dénúdénú gan. Tún sọ.
I love you.
Ẹ wọlé o, ilé ilé yín o, landlady àti landlord dé o, ẹ wọlé.
Mami.
Ẹ ọkọ mi.
Mami, ilé pọ̀ o.
Ó pọ̀ gan-an. Ta ló sọ pé kò pọ̀ kẹ̀?
Ah. Mami, ó bí mi ó.
Ó pọ̀ pa bẹ́ẹ̀ ni. Ayé kan ló wà. Ayé tá a wá yàfi ká jayé.
Bẹ́ẹ̀ ni màmí, bẹ́ẹ̀ ni, ká jẹ́, ká jayé.
Ẹ ti rí gbogbo ẹ̀. Wò ó. Ẹ wò ó. Ẹ wò ó. Ohun tó ṣẹlẹ̀ rèé. Ẹ bá ti ṣègbéyàwó tán báyìí, ẹ wá padà gbé tó yín rọ̀ sí bíbá yìí. Kò sọ̀rọ̀.
Ẹ ṣé gan ma o. Ẹ ṣé gan ma o. Ẹ ṣé gan ma o.
Títí ti kú, ó ti fi kú ṣàgbà wa. Ká dẹ̀ máa ṣayé rẹ̀ ló kù. Show must go, àbí kílẹ̀ yìí olóyìnbó ń wí?
Mami, show must go, show must continue.
Ó continue Ah, ayé kan ló wà.
Ṣé ìyá mi, ẹ ṣe mú mi.
Èyí tẹ́yẹ bá jẹ lẹ́yẹ máa gbé fò. Ah, bẹ́ẹ̀ ni, èyí tẹ́yẹ bá jẹ báyìí, á gbé fly ni tí ó sọ̀rọ̀.
Ẹ ṣé gan ma.
Ẹ wò ó, máa ṣe gbogbo ohun tó bẹ́ẹ̀ mi náà bá ní ìwọ̀nba jọ́ mélòó kan ti fẹ́ wá bá yín ṣeré, màá wá bí.
Ilé nílé yìí, ilé nílé yìí. Ah.
Màmí, ilé mi nì. Èmi mo ní.
Bẹ́ẹ̀ni, torí ilé ìyẹn ni ọmọ ẹni náà ló ní. Ilé ìyàwó ọkọ náà ló ní. Ká máa mú gbogbo ẹ̀lù pọ̀ mọ́ra wọn ni. Ká fọwọ́ wọwọ́ báyìí kọ́wọ́ mọ́ òun lè ṣe kókó.
Màmí o.
Ẹ ṣé, ẹ ṣé gan ma, ẹ ṣé gan ma, ẹ ṣé gan. In fact, inú mi dùn irú ẹbí tí mo wá, inú mi dùn gan torí ẹ mú mi bí ọmọ ni. Ẹ ṣé gan ma, Ọlọ́run á jẹ́ ká gbà yín dalẹ̀, ẹ kó wa jẹ̀pẹ́, ẹ rí ẹ ṣé, ṣé gan ma.
Ẹ ṣé bàbá mi dìde lẹ̀, ẹ lọ òkè ibi tá ti máa sunrun ọmọ, ẹ lọ wo bẹ̀. Kẹ́ lọ wo ibi tá ti fẹ́ sunrun ọmọ. Ah, ó ga gan. Ẹ ó pọ̀.
Kékeré kọ́.
Ta ló ní ọ̀pọ̀ yìí?
Understand o. What is it with this work law? Kí ló ṣẹlẹ̀? Tó kúkú kàn jọ nǹkan tó ń dọ̀tí nílé, ó dẹ̀ sì gbé síbí báyìí. Kò make sense nílé náà. Ó máa lọ sọ́dà. Ṣé wọ́n lóyún? Gbèsè!
Sir, I am so sorry for your loss, sir. But ẹ jọ̀ọ́, kí ni nǹkan tẹ́ rò pé a lè ṣe sọ́rọ̀ yìí? Ẹ jọ̀ọ́.
Ṣé kò sáì ṣe? Ẹ máa ní láti kúrò nílé.
Àmọ́ owó ta ti sọ fún yín kọ́, ta ló máa fún wa lówó yẹn?
Yẹn bọ̀ ẹ dúró. Owó tẹ̀ fún mi gbà yẹn, tá a rí gbà tá a ta lé, kó ń ṣe pé bí a fi ṣe nǹkan, a bá fi a fún charity ni.
Charity.
Owó yẹn ń ṣe owó tó ṣe é fi ṣe nǹkan, ẹ̀yìn tètè rárí ẹ̀ lè fi ra nǹkan, nǹkan tá a ṣe nìyẹn.
Ẹ jọ̀ọ́, báwo gangan ni àlùjọ̀nú yẹn ṣe dénú ilé yẹn? Ṣe bẹ́yìn lẹ kọ́?
Èmi kúkú kọ́ mo kọ́. Àánú mi ló fi ilé ìṣe wá láàánú nígbà tá a ní accommodation problem. Ó ní adopted child àwọn kan ló kọ́, ó dẹ̀ ti ṣaláìsí. Ní láti dèrò bẹ̀.
Sorry, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, tí ẹ bá ní sọ wípé wàhálà wa pọ̀ jù, ẹ má bínú, kí gbogbo ọ̀rọ̀ ikú lè níyànjú wọn nìkan tá a dá láti ṣe. Ẹ jọ̀ọ́ nǹkan, ṣé ẹ lè jẹ́ ká mọ ìyá ìyàwó yín tó wà ní ìcháàjì ní nǹkan kan?
Bẹ́ẹ̀ni.
Bóyá tá a bá tún rí wọn, tá a bá béèrè one or two things lọ́wọ́ wọn, ó possible kán explain bó rẹ̀ ṣe jẹ́ kankan, kán fún wa ní full details lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀.
Wọ́n shed light Ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ìbáwò mi kẹrin wọn lóòótọ́. Àmọ́ kò yẹ lẹ́nu mi láti sọ pé àna mi ti yà wèrè.
What?
Ti yà wèrè. Kódà wọn ìjà ayé wọn jẹ́ ọ̀run. Bóyá ti kú ni o, bóyá òun ni o. Ṣé ń tọ́ mọ́?
Ẹni pé wọ́n ti bugi jẹ káàkiri.
Ju bẹ́ẹ̀ lọ.
What? Hey! Olúwa, kí la fẹ́ ṣe ẹni tí bá mi? Ah! Mo ṣàánú mi pàdánù ẹbí mi o. Ah! Ó ti tán.
Ẹ jọ̀ọ́, ṣó ní èèyàn míì ní ìdílé wọn tá a tún lè rí? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Èèyàn wà. Èèyàn wà. There's one Mrs. Adetoro.
Mrs. Adetoro.
Aago.
Bẹ́ẹ̀ ni mà, aago ìgangan ó ní ìṣòro kan ṣoṣo tá nínú ilé yìí. Aago tó wà lọ́wọ́ yìí, ó ló ń da èmi àti ìdílé mi, ó ń dà wá ríboríbo. Bẹ́ẹ̀ ni.
Bíi ti báwo?
Àìmọye ìgbà tí ìyàwó mi ti sọ aago yìí nù. In fact, àìmọye ìgbà tó ti fọ́ aago yìí mọ́lẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ a ṣì ń ra aago yìí nínú ilé. Ẹ wo, mà, mo fẹ́ béèrè ìbéèrè kan ni mà. Ẹ jọ̀ọ́ mà, báwo ni aago yìí ṣe jẹ́ sí àbúrò yín tó ṣaláìsí? Nǹkan tá a fẹ́ mọ̀ nìyẹn.
Aago yìí àti Títílayọ̀. Títí.
Má.
Jọ kí ló ń ṣe látàárọ̀ tó o sì tán? Ebi ń pààyàn jàre.
Ẹ má bínú, ẹ fún mi ní bíi 20 minutes sí. Ẹ ó máa jiná.
20 minutes. Odò ṣọ́ọ̀bù wà sí oúnjẹ ìtàn láàrin 20 minutes.
Ṣé tí bá ti set aago mi, aago kitchen mi kò disappoint mi. Tí bá ti set time, sí by time tí bá set tálàmù ẹ̀ bá ṣe ń dùbà, tí máa máa check oúnjẹ yẹn wà ti ready.
Ìwọ àtàgò èyí, ó dẹ̀ lójú báyìí pé bó ṣe set in 20 minutes, àwọn oúnjẹ dẹ̀ máa jiná.
Ó máa jiná.
Ìwọ àtàgò ẹ̀.
Ẹ wo.
Ó dà, ẹnìkan láṣà ọlọ́mọ àìkẹ́ nìkan para yín lẹ́yìn.
A lè para wa jọ máa pẹ́ ni.
Ọlọ́run ṣàṣegedé pè ní kó jẹ́rùn.
Mo ti gbọ́, mo ti gbọ́, àǹtí mi, àǹtí mi. Mo ń bọ̀.
Gbogbo àtàbúrò yín bá fẹ́ dáná nínú kitchen ló máa ń set time pẹ̀lú aago tó wà lọ́wọ́ yín. Aago yìí gangan ló dẹ̀ máa ń wà pẹ̀lú ẹnu kitchen gbogbo ìgbà.
24/7. Òun ló fi ń ṣe gbogbo nǹkan, ló fi ń time gbogbo tó bá fẹ́ ṣe.
Ẹ má, ẹ jọ̀ọ́, ẹ má bínú pé béèrè mi pọ̀. Ẹ jọ̀ọ́, tí ṣé iná bẹ̀yẹn ò dá ni, àbí téèyàn bá ń wo TV nínú ilé yẹn, kò sígbà kan tá a gbádùn TV rí, tá a bá ń tàn ó máa kú fún rẹ̀, iná náà á kú. So many times a ti pe electrician, wọ́n dẹ̀ ní pé kò sí nǹkan kan tó ṣe wiring. Ẹ má, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú pé mo tún béèrè ìbéèrè. Ẹ ṣe lè sọ díẹ̀ nípa life àbúrò yín?
Ẹ jọ̀ọ́ gangan, nǹkan tó ṣẹlẹ̀ nínú life ẹ̀ gangan, bó ṣe jẹ́, gbogbo nǹkan tó gbélé ayé ẹ̀ ṣe, ẹ jọ̀ọ́ explain fún wa.
Nǹkan tó gbé wa wá
Títílayọ̀ jẹ́ ẹnìkan tí Búrùjí ẹ̀ jí lọ́mọ kékeré rẹ̀.
Burújí?
Yes.
What's the meaning?
Ó lówó lọ́wọ́ gan.
Oh, okay.
Ó dẹ̀ pẹ́ kó tó marry. Eventually later ló fẹ́ Bọ́lájí tó dẹ̀ bímọ.
Ó ò lè fẹ́ olórí burúkú ọmọ yẹn. Ìyẹn kọ́ ló máa fẹ́ lọ́kọ lójú tèmi, ó tì o.
Ẹ jọ̀ọ́ mami, kí ni Bọ́lájí ṣe fún yín gangan náà? Kí ló rà ń gbà yín?
Kí ni mo gbé kalẹ̀ tí mò ń ta? Ṣé mo sọ fẹ́ kó rajà lọ́wọ́ mi ni? Ohun tí bá fẹ́ ló máa bá mi fẹ́. Mi ò fẹ́ ọkùnrin játijàti yẹn kó jọkọ ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ibo mami, kí ló rí tẹ̀ ń tẹnumọ́ pé játijàti? Báwo ló ṣe rí játijàti? He looks good. Mo dẹ̀ love ẹ̀, òun náà love me.
Kò love ẹ̀. Owó tó ní òun ló ń gùn. Owó tó ní ló ń tẹ̀lé. Bẹ́ẹ̀ ni.
Kò love mi.
Bẹ́ẹ̀ ni.
Ṣé mi fine ni? Ṣé mi ṣe rí mọ́kùnrin ni?
Ó ṣe rí.
Mami, mo fine o.
Èmi ò sọ
Èmi ló dẹ̀ like.
Ìwọ ló like. Kò like ẹ, owó ẹ ló like.
But mami, kí ló tẹ̀ ń sọ̀rọ̀ báyìí? Mo fine. Torí pé gbogbo nǹkan tọkùnrin fi ń sàtẹ̀lé obìnrin ló wà lára mi. Ní tí mo ní ó ju owó lọ.
Kí ló ní tó jowó lọ? Bó bá ní tó jowó lọ níwájú yẹn wá ni. Níwájú tálíkà èèyàn ni. Mò ń sọ̀rọ̀, òun gbó mi lẹ́nu. Bàbá ẹ̀ gan ò tó gbé mi lẹ́nu. Òun ti bá sọ fún bàbá ẹ̀ àṣẹ́gun ni.
Ẹ daddy mi nìyẹn, èmi mi ṣọmọdé now, I can decide for myself. Ẹ tí mo bá love ni mo máa fẹ́ ṣe fẹ́ ṣọkọ fún mi ni.
Nítorí pé o ti lówó. O ti lówó torí mi ìmọ̀ tó ń gùn ẹ̀. Mi ìmọ̀ tó gbé lọ́wọ́. Mi ìmọ̀ tó ń gùn ẹ̀. Mi ìmọ̀ nǹkan tó ní tó ń fẹ́ gẹ̀lé lórí. Mi ìmọ̀ owó tó kó lọ́wọ́ tó ní kí Barrister àti Ṣùgbọ́n náà wá ṣeré fún ẹ. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Kí ló ń wá kiri? Ọmọkùnrin yẹn ò lè fẹ́, ò lè fẹ́ nìyẹn. Tó bá dijọ́ ìgbéyàwó ẹ̀, tẹ́mi yìí fẹ́ ṣe ìyàwó fún ẹ, kán wá sọ wípé kẹ́bí ọkọ kó jáde. Ṣé ráhùn ráhùn yẹn náà máa jáde pẹ́ bí ọkọ?
Mami, ó máa wọṣọ gidi náà láì jẹ́ pé ó máa wọ àkísà.
Ọ̀ọ́, wọ́n bá wọ aṣọ gidi náà nǹkan. O tí rẹ̀ ń tó wọṣọ gidi tẹ́rí báyìí tí ò jọ gidi. Ní tèmi ni wípé ò lè fẹ́. Ohun tí mo dúró lé lórí nìyẹn.
Why you so adamant?
Tó bá mẹ́lòmíì wà máa gbàgbọ́ tó mú yẹn.
Mi ì nẹ́lòmíì òun ẹni tí mo ní nìyẹn.
Ọ̀ kò sọ̀rọ̀ ń bẹ̀.
Báwo?
Kò yá ẹ.
Màámi, mo serious.
Irọ́ ni.
Máa stop allowance yẹn.
Ọ̀ gbàdú kí ni?
Máa stop allowance yẹn.
O ò tó bẹ́ẹ̀.
Ẹ fẹ́ ẹ gba Bọ́lájí lọ́wọ́ kan.
Mi ì fẹ́.
Àǹtí mi, ẹ má gbàgbé nǹkan tí mo sọ fún yín o.
Báwo mo ṣe máa gbàgbé títí?
Mi ì ṣeré o.
Mi ì lè gbàgbé.
Mi ì ṣeré, ẹ bá mọ́mì sọ̀rọ̀ o. Kọ́ mọ nǹkan tó ń ṣe o. Mi mọ́ wá téèyàn ṣe máa ṣe bọ́ yín ṣe yẹn o. Àkílódé? Múlẹ̀ tí mo fẹ́ fẹ́ ni ọ̀tà kan ní rárá. Kí ni reason wọn ní cogent reason kankan tó ń ṣe fẹ́ kí n fẹ́? Kí ni Bọ́lájí ṣe fún yín wọn ọ̀rọ̀ sọ? Àwọn òṣàfẹ́ kò fẹ́ olórí burúkú ni ó wá náwó ẹni. Tó bá jẹ́ mi ni mo lọ fọ́ lówó kọ́, ṣé mi lọ náwó olówó náà ni? Torí pé ó ti wá ṣẹ̀sọ́dọ̀ wọn pé ọmọ wọn ti lówó sí i, ẹlòmíì ò lè jẹ́nu owó ọmọ wọn mọ́.
Mo ti ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ yẹn látẹ̀ẹ̀kan, ṣé o trust mi ni? Mo ní máa bá wọn sọ̀rọ̀, mo dẹ̀ mọ̀ kí wọ́n máa gbọ́ sí mi lẹ́nu.
Àǹtí mi, ẹ bá mọ́mì sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́ o. Tó o bá gbọ́, máa ṣèfẹ́ nú mi fún wọn o. Máa ṣe tó wà nú mi fún wọn, ẹ gbogbo yóò ní láìkẹ́ o. Kò dẹ̀ sẹ́ni tó máa bẹ̀ mí tí máa gbọ́ mọ́ o.
Jọ, kí ni ìfẹ́ inú ẹ̀ tó fẹ́ ṣe?
Ẹ má worry, èmi ò ní sọ fẹ́yìn. Ẹ bá wọn sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́, kó má máa result gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn.
Kò sí wàhálà.
Kò burú.
Máa jẹjú bó ṣe rán mi lọ.
Mo ti gbọ́.
Àwọn ṣáwà lónìí dúró rárá.
Mi ìdúró, ẹ jẹ́ kí n máa lọ, ojú nǹkan mi gan.
Ó dà, mo fọlọ́run sìn ẹ́.
Títí ò lè là lé mi lọ́wọ́. Ohun tí mo bá fẹ́ ni Títí gbọ́dọ̀ bá mi fẹ́. Ohun tí mo bá wí ló gbọ́dọ̀ ṣe. Èmi nìyẹ́ ẹ, èmi ni mo bí.
Èmi ló gbọ́dọ̀ tẹ̀ lọ́rọ̀ ẹ̀.
Bó sister mi, ṣé ẹ mọ̀ pé modern world la wà ṣá? Ayé òde là lọ́mọ lọ́wọ́ mọ́. Ọ̀dọ́ o, ó lè pẹ́ kí Títí tó mọ̀kọ́ wálé o. Ó dẹ̀ ti ṣe tá àti marry náà nìyẹn. Kí wá lóde tẹ́ ẹ fẹ́ kó marry? Kí kúkú ṣe pé bóyá tó bá bímọ ń sìn, kì í ṣe pé bóyá ó níbi kankan tó ń lọ, ẹ̀yin náà lẹ máa wá dúró tẹ́ ẹ máa ṣèyọ ọmọ, ẹ̀yin náà lẹ máa bá tọ́mọ ẹ̀, ọ̀dọ̀ ẹ̀ lẹ́ ń gbé, kì í ṣe pé ẹ kúrò ń bí.
Ìjọba ò bá mọ̀rọ̀ dá sí kò fọ̀rọ̀ lẹ̀. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Ó dẹ̀ fèmí àtọmọ mi sílẹ̀. Kí ni tiẹ̀? Mo yọnu sọ̀rọ̀ ìwọ àtọmọ ẹni, mi ò dá sọ̀rọ̀ ìwọ àtọmọ ẹ, má dá sọ̀rọ̀ èmi àtọmọ mi, fi wálẹ̀.
Sister mi, ó ti tó bẹ́ẹ̀.
Ó ti ó jù bẹ́ẹ̀ lọ.
Ara yín kò tọrọ.
Ẹ bára mi bá kò tọrọ, fi mí lẹ̀.
Ó ti yé mi, èmi mọ̀ pẹ̀lú ń bá yín ni, kò sẹ́ni tí ó mọ̀ pé yín lè tọ́ Títí.
Ẹni tó tọmọ náà ló lọ́mọ. Òbí ni ò tó òun ni. Èmi ni mo tọ́, èmi ni mo wò ó dàgbà, mo rèé débi tó gbé dé yìí. Èmi mo fọ̀nà àti sóríire lé lọ́wọ́. Kéèyàn kan má pàtàn. Ògúnjì mi ò ní tàn.
Ẹ̀dùn, ṣé torí bẹ́ẹ̀ lẹ ṣe wá fẹ́ kó má rí?
Bẹ́ẹ̀ ni, mi ní kó má má rí. Ẹni tí bá fẹ́ kó fẹ́ ló máa fẹ́, kò kàn ẹ́.
Ẹ̀yin lẹ fẹ́ kó fẹ́ èèyàn dandan dandan. Ó dà, kò sí wàhálà. Ẹ wo, ebi ń pa èmi, kí lẹ nílé, mo fẹ́ jẹun.
Mi ò lóúnjẹ.
Ó ti dìjà pátápátá.
Ọmú ìwà mi ò ní ẹni.
Ẹ kò sí wàhálà, ẹbí mi àwọn kíchìn máa jẹun tó wù mí.
Kò sí nǹkan kan, kíṣìn má wọ̀ kíṣìn mi o. Mi ò ṣe lé rárá.
Sister mi, ara yín kò tọrọ.
Ó ṣe. Kí ló dé náà? Ṣọ́bíṣọ́mi mẹ́ja ni. Kí ló fẹ́ nu ilé iná? Mo rò pé ní òun tó fẹ́ mú. O lè ní ẹ̀. Ó fẹ́ bá yí ọmọ mi jẹ́. Ó fẹ́ wọnú ayé ẹ̀ kókó gbogbo nǹkan ẹ̀. Torí pé o ti rí pé lówó lọ́wọ́. O ti rí pé kì í ṣe olòṣì bíi tiẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́? Ìtorí ẹ̀ ló ṣe wọnú ayé ọmọ mi. Ó lè rí inú ayé ọmọ mi wọ̀. Ọmọ mi ò lè fẹ́. Mo sọ ni, mo fi gbogbo ẹnu sọ, mo fi gbogbo àwọn báyìí mo fi sọ̀yà. Ọmọ mi ò lè fẹ́, kì í ṣe irú ẹ̀ ló ń fẹ́. O lè ní ẹ́. O fẹ́ bá yí ọmọ mi jẹ́, mi ìdẹ́ni lajú mi lẹ́, kì í jẹ́ kí sàlùbọ̀ kó wọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Àfi tí mo bá kú. Tí bá wà láyé, tí mo wà láàyè. Ọyọyọyọyọ ò lè fẹ́ ọmọ tèmi, gbà bẹ́ẹ̀.
Màámi, kí ló dé?
Tí kí ni mi ṣe?
Gbogbo nǹkan tẹ́ ń sọ pátápátá ni mò ń gbọ́ bí mo ṣe ń bọ̀. Kí ló dé tẹ́ ń ṣe báyìí?
Kí ni mo ṣe?
Ẹ jọ̀ọ́, kí ni Bọ́lájí ṣe fún yín gangan náà?
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Ohun tí mo fẹ́ fọwọ́ sọ̀yà pé wọ́n ló ń jẹ́ bẹ́ẹ̀. Wèrè ni mo rò pé ó jẹ́ Bọ́lájí. Ó lè jàgùdà. Èmi mọ ohun tó fẹ́ ṣe.
Màámi.
Ó ò dẹ̀ lè rí ṣe.
Màámi, ẹ wò, mo ti bá yín rí beautiful house tó befit yín. It's almost like this standard too. Ẹ dẹ̀ máa like ẹ gan. Everything tẹ́ need mo ti provide sínú ilé yẹn, màámi. Mo dẹ̀ ti arrange for our movers kó wá bá yín move ẹrù yín. So go upstairs now and start packing your things. Èmi àtọkọ mi fẹ́ nísinmi.
Ohun tó fẹ́ nìyẹn. Ṣé bí ohun tó fẹ́ nìyẹn? O fẹ́ kẹ̀yìn mi àtọmọ mi síra wa. Kó mú mi kúrò nínú ilé yìí, kó lọ gbalé fún mi, àbí? Kó lè rí bíba yí ẹ̀jẹ̀. Kó gbogbo ogún tó ní, gbogbo ohun tó ní property ẹ̀, kó rí bí wọnú ẹ̀. Ó lè jàgùdà nìyẹn, ọ̀fọ́n nìyẹn. Wo, Ọlọ́run ò ní fún ẹ ṣe, irọ́ ló pa. Bí mo ṣe wà yìí, mi ò lọ ibì kankan.
Ẹ lọ.
Bẹ́ẹ̀ ni.
Já lọ, já máa lọ sókè.
Kò síbì kankan tó ń lọ, ìwọ ni kò kọjá lọ sókè.
Màámi, kí ló ṣẹlẹ̀ náà? Irú ìyá wo ló ń ṣe gbogbo ètò ẹ̀ ṣe? Ṣé ẹ fẹ́ kọ́kàn mi balẹ̀ ni?
Ọkọ ẹ máa balẹ̀.
Báwo ni màá ṣe wà nínú ilé tí màá fẹ́ jáde táyà máa já? Màá wá dé ta náà, màá máa bẹ̀rù pé màmí àti ẹnìkan ni mo fi sílẹ̀ lé. Ṣé fẹ́ ṣe Bọ́lájí lè ṣe? Ṣé fẹ́ àwọn lè mọ̀ ni? Kí ló ṣẹlẹ̀?
Màá àwọn lè mọ̀ àbí kó fi ẹ́ lẹ̀, kó ní kálukú.
Go and sit down, Bọ́lájí. Go and sit down. Jókòó, máa wà.
Níbo ló fẹ́ jókòó?
Jókòó, Bọ́lájí.
O fẹ́ jókòó?
Jókòó.
Wọ́n ní kí n jókòó.
O fẹ́ jókòó. Wọ́n ní kó jókòó. Ìwọ náà wá jókòó. Wọ́n ní kó jókòó, jókòó. Àbí ó yìí ríbi tó máa jókòó sí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ó yìí máa lọ etí odò tó máa lọ
So, mami, what's this drama for? Why are you dancing? Kí ló dé ń ṣe báyìí, ṣe báyìí?
Mò ń dáǹsì torí pé mi mo ní ilé.
So what are you doing drama for?
Ó kú òǹbí ni. Yes.
Ṣé ẹni kò lẹ́nu step yẹn?
Mi ní kú.
You're acting like a baby.
Yes.
Mami, you don't need all this. Ẹ lọ kó ẹrù yín kẹ́ wá lọ sílé yín, mo ti provide ibi tó nice fún yín.
Mi ò lọ anywhere. No go anywhere.
Okay, stand right there. Fi wọ́n sílẹ̀.
I love her.
Continue dancing.
Wèrè ni ẹni.
Má sọ̀rọ̀ sí.
Olè ní ẹni. Ah, jàgùdà bá bóòlì. I love her. I love her. Ta ló love? Ó yìí tí rẹ ni tó love, wàá wẹ̀ tó love síwájú. N tí máa bẹ́ẹ̀ kú.
Ṣé ibẹ̀ ṣe ń gbádùn ara yín, tẹ̀ ń wọṣọ tó yín, tẹ̀ ń wọ kíní kò tí tó?
Ó tó mi, mo wá fẹ́ èèyàn gidi tí ò ní gbaṣọ lọ́rùn mi. Bí wèrè lẹ́yìn, á gbaṣọ àgbẹrù lórí ẹ̀ ní mi ìdẹ̀ ní lajú mi lẹ̀.
Màámi.
Good morning.
Hey, baby. Good morning.
Good morning, Mom.
How was your night?
It was fine. You don't have to stress yourself this morning. Just tell me what you want to eat. I'm preparing breakfast.
You're making breakfast?
Yes.
Ìwọ?
Mm-hmm.
Ìwọ yìí.
Are you sure you can cook anything?
Why not?
Ṣé o lè gbómi kaná gan? Sorry.
Just tell me what you want to eat.
Your dad is still sleeping. Babe. Hello? Babe.
Yeah.
Ọmọ wa ń bí o.
Oh, my baby.
Good morning, Daddy.
How was your night?
It was fine.
Ah, ìtajírí ẹ yìí.
Ó lóun fẹ́ ṣe breakfast fún wa.
Eh?
Bó ṣe sọ nìyẹn.
Breakfast.
Do you want to eat?
Are you so sure that you can make breakfast? Don't rough neck fún mi. Let's taste the food first now before you start raising your shoulders high. Sure. Ó yá, lọ sí, kí ló fẹ́ sè?
Yam and egg.
Iṣu yẹn máa jí mi o.
Ah, Mommy, trust me. Then you don't even have to stress yourself this morning. I want to relieve your stress.
Àti gbọ́, ṣé kó lọ sí?
Ah, kọ́ lọ sí, kán gbé wá.
Kọ́ gbé kíni wá, ẹ jẹ́ jáde ká lọ mójútó. Kó bá dáná sunlé, kó lọ sí kíni.
Kò lè dáná sunlé.
Okay, let me trust you and let you make breakfast. And let's see how it tastes.
Yam and egg.
Oh yeah, get to it. Let me take a shower and come down.
I
Go to a lesson. You don't need me. Ha. Hey.
Ó ga ọ. Lẹ́yìn ìgbà tí Títílayọ̀ bímọ tán, ṣàdédé ló fò ṣánlẹ̀ tó kú, tí ó dẹ̀ yé wa wípé ikú gbóná ò ní Títílayọ̀ kú.
My God.
Ilẹ̀ ti mọ́. Ah, oòrùn ti ń ràn. Ọ̀ní. Títí. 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 Títílayọ̀. Títílayọ̀. Ah! Títí!
Just like that. Kò tẹ̀ enjoy marriage yẹn gan rárá.
So.
Oh my God. So, madam, tó túmọ̀ sí wípé òkú àbúrò yìí Títílayọ̀ gangan òun ló wà nínú ilé yẹn. Òkú yẹn gangan ló kọ̀ tí òfin ilé yẹn sílẹ̀ tó ń dá wa láàmú. Ah, ọkọ mi, àti dáràn.
We've been living with a ghost in that house.
Ah!
Ma.
Professor, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, a níṣẹ́ mi tá à ń ṣe ju iṣẹ́ aṣẹ́wó yìí, iṣẹ́ aṣẹ́wó yìí náà láyò láyàn láàyò. So nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe fún wa ń sìn, mo fẹ́ kẹ́ ṣiṣẹ́ fún wa débi pé táwọn ọkùnrin bá rí wa báyìí, àwa nìkan náà máa máa fẹ́. Wọ́n máa máa fẹ́ wa lọ́tùn, wọ́n máa máa fẹ́ wa lọ́sìn, wọ́n máa fi owó gidi, kọ́ máa fowó gidi báyìí, kọ́ máa fi wá wa. Kódà àwọn tó níyàwó nílé, kọ́ máa rí tíyàwó wọn rò pàápàá, tiwa nìkan báyìí nìkan máa ríro. Ẹ jọ̀ọ́ Professor, mo mọ̀ pé lè ṣe.
Kò wá tán síbẹ̀ o. Iṣẹ́ ta fẹ́ tẹ́kọ̀tà bá ti wà láàrin gbogbo àwọn olóṣù ẹgbẹ́ wa, àwa ni kó jẹ́ number one. Táwọn àbọ̀ olóyè bá ti wá sí club, àwa ni ká máa lọ sí mo fẹ́ lè, mo fẹ́ lè, irú iṣẹ́ gan tí mo fẹ́ nìyẹn.
Hepro Zuma, Hepro Maruzi, Hepro Chemi. Chemchuria, Chemchuria, Chemchuria. Hepro Zuma, Hepro Mazi, Hepro Maruzi. Ladies,
Professor,
consider your request granted. Ṣùgbọ́n it will cost you money.
Professor, owó tó níye, àbùkù kan, a máa san, káṣá ti wà òkè, kẹ́fìtì ṣá ti máa pìsàpìsà fún wa.
Lydia Tommy Leprous. Prien. Ẹ sọ pé Prien.
Brilliant.
Prien.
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 Marobodo Mafinga. Gbélé lúbúlúbú àrínàjọ eruku fífi. Gbélé lúbúlúbú
Naja eruku fifi. Jabiru dahia dabuala. Hip hop im im hip hop hila. Your house needs to be sanctified.
Ní bẹ́ẹ̀ sà.
Yes, sir.
Ìtorí ẹ̀ lásán ẹ̀ báyìí sà.
As a matter of fact, Any amount tẹ bá need, máa sọ.
Ìtorí ẹ̀ lásán ẹ̀ báyìí.
Ẹ jọ̀ọ́, ilé yìí ti fẹ́ pin wá lẹ́mìí.
Ẹ wo, daddy, kí n má tàn yín, ṣe ilé tá à ń sọ ń pa ẹ̀, ó ti di ilé wọ̀, ó ti di ilé ẹ̀rù jẹjẹ. In fact, a lè lójú oorun, a lè jókòó, a lè dúró, àpọ̀ ń lọ, à ń bọ̀ ni. Gbogbo èdè ti sú mi. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú family mi.
Ọkàn wọn ò balẹ̀.
Ẹ gbà mí lẹ̀ jọ̀ọ́.
I have seen it all. Ọmọ yín ńkọ́?
Ẹ ó wà lọ́dọ̀ ọmọ mi, ọ̀dọ̀ grandma, ìyá ọkọ mi. Bẹ́ẹ̀ni.
A gbọ́dọ̀ rí ọmọ yẹn nítorí ó ṣe pàtàkì. Ara ẹ̀ la máa gbà láti ṣiṣẹ́ tí a fẹ́ ṣe. Bamagadi matuko, bamagadi matuko, bamagadi matuko makayaku.
Ọmọ tẹ́ ẹ̀ sọ̀rọ̀ pa ẹ̀, ọmọ kékeré ni. Wàhálà, yes, wàhálà ẹ̀ ti pọ̀jù fóun náà ni mo ṣe ní kó máa lọ sọ́dọ̀ ìyá ọkọ mi. Wàhálà ẹ̀ ti fẹ́ pọ̀ ọmọ, ó ti fẹ́ yà ń wéré. Ẹjọ́.
Ara ẹ̀ gangan la máa gbà ṣiṣẹ́.
Sahima Bani Jahim Lokulu Jahim Nyenye Bari Laredo Marata. Kí ni gbé nínú afẹ́fẹ́ tí ń dún fíntífíntín? Ta ni bẹ nínú èèyàn tó farasin? Ẹ dúró náà, mo dúró tán, mo ṣe wá síbí. Kí ni gbénú rẹ? I want to know. Èmi ni o, mo dúró lágbede méjì, mo wà nínú ilẹ̀, gbogbo bí mo ti bá wọn tó láyé ṣe. I want to know what exactly is hidden in this house. Ta ni ẹ?
Wọ́n bí mi lè nínú ilé tí mo fọwọ́ mi kọ́.
Ẹ ó dáa, bá a bá ṣáàgì lọ́gbẹ́ aṣoje, àmọ́ bá bá pẹ́ńbẹ̀ yóò dì. Mo fẹ́ mọ̀ ọ́. Hipoma yem yem, hipoma yem, hipoma yem yem, hipoma yem. Àwa máa múni láìle. Mo fẹ́ rí ọ. Ojú kòró kì í pojú kòró jẹ. Let me see you.
Ọkọ mi, ọkọ mi.
Ìsìnkú ọ̀run, káàbọ̀. Mo mọ̀ ọ́ torí mo mọ orúkọ tí kún jẹ́, mo mọ orúkọ tí sìnkú ọ̀run jẹ́. Mo ti jẹ lágbede méjì ayé wọn àtijọ́ pàdé. Mo mọ̀ ọ́. Kí ló ṣẹlẹ̀ tó fi ń dà wọn aráabí láàmú?
Sakala! Sakala! Sakalula! Ẹni mo nílé mi o, má dà sí.
Bá a bá ṣáàgì lọ́gbà aṣojú, ṣùgbọ́n bó jẹ náà bá pẹ́ lápẹ́jù yóò dì ní. Kí ló ṣẹlẹ̀ gangan? Bọ́ọ̀ ni ṣúṣekú, bọ́ọ̀ lọ̀bẹ ṣe bù? Mo fẹ́ mọ̀.
Professor, ìkà lọmọ ẹ̀dá, ìkà lọmọ aráyé, ènìyàn bìdí ni ọ̀yàn, wọ́n dá ẹ̀mí mi légbodò.
Ẹ Mr. Man, bó ṣe rí gangan mo ti sọ fún yẹn. Wọ́n ní bá a ṣe ń sọ̀rọ̀ nísìn ìpè ká máa mú wa fún wọn pé ẹ ti jáde, wọ́n ní kẹ́ ẹ jáde ní kíá wàrà ṣẹṣà.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣé ìyá alájẹ ìyá ìyàwó mi?
Àlàyé bó ṣe rí lọ ṣe sọ fún ẹyẹn o, ṣó dìgbà tó bá fọmọ orí odó rìn ẹ létí kó tó gbọ́ nǹkan tó ń sọ?
My dear, get me my phone. I have to confirm this.
Ẹ dúró, bó bá gbọ́n lọ máa gbọ́n ẹ padà ní kí ló ṣe?
Báwọn pè ya alájẹ.
Màá jẹ́ kó àmì èmi ń wá lé mi, má wọrí, yàrá jú ló ń rán wa, máa jẹ́ kó mọ̀ nísìn. Yàrá jẹ́ tíá. Ẹ̀rọ màmá tíá, màmá àdájọ́, màmá lákẹ́yìn ẹ̀ tó wá láti Kútọ́nù yẹn, ó ń ṣe ló ń ṣe bí ẹni pé ẹ̀yin kọ́ lè rán wa wá sí ìgbà kẹ́lẹ́ lè mọ̀ ẹ̀ máa ṣí jáde, ṣùgbọ́n ẹ bá sọ̀rọ̀, ẹ bá sọ̀rọ̀.
Hello ma. Daddy Made ni ma.
Ìgbà tó wá jẹ́ daddy Made mi kọ́. Èmi ni mo rán wọn wá.
Mummy, kò síbi tèmi àti Made máa lọ, kò síbi tá a lè sùn. Ẹ mọ̀ pé bí náà la wà látìgbà tí ìyàwó mi ti kú. Bí la ti manage.
Kò sí ìtọ́ kọ́ mi. Ó lè ní ẹ́ alápá má ṣiṣẹ́. Òrógùn orógùn tẹ̀bàtì.
Àbí olè ọmọ mi ló nílé, ó máa kú òun ilé yẹn ni.
Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́, ẹ kàn fún mi bí one week kí n lè arrange ara mi. Mi lè máa gbọ́mọ yìí kiri láàrin títì. Ẹ ṣàánú abiyamọ.
Òfin ìkọ̀kọ̀ mi. Mi ò lè fún ẹ one week, mo fún ẹ ní ọjọ́ 2 péré. Tó o bá get out kúrò nílé yẹn, màá ní kó wá pa ẹ́ dànù síbẹ̀ ni.
Ẹ wo màmá, ó ti gbọ́ yín, ó ti gbọ́ yín, ó fẹ́ máa ṣagídí ni. Ìwọ ti wà bí a máa ṣiṣẹ́ wa bí iṣẹ́ ló ti yé màmá. Láké wàá padà sí kútọ́ tó ti wá ní o ṣáàjà báyìí máa lọ ṣe tó wá rí bíbá ìkan tó fẹ́ máa jókòó, tó fẹ́ máa jókòó tó ẹ̀ tó ti yẹ tó bá lè lọ pẹ́ ìgbà máa ṣe é kiri á wá à eléyìí à láké yìí tó ti wá yìí ó máa lu.
Yes. Bínú ilé yìí ò bá ṣe é gbé fún mi, màá yà tà ní. Nígbà tí kú ti yọwọ́ ọmọ mi láwò tí yóò jẹ́ kó rèrè inú ilé yìí jẹ, màá tà ní. Bó nírèsé ò bá fi gbà mọ́ èyí tó ti fílẹ̀ ò lè parun. Mo máa ta inú ilé yìí ni kí n lè gbádùn ayé mi.
Mami, àṣé lóòótọ́ ni pé inú jìn. Ah! Inú ò máa ṣe fi mọ̀wọ́ ẹ̀dá o. Ó yẹ kó rí bẹ́ẹ̀ náà torí ẹ̀yin kọ́ lẹ bí mi. Torójú olójú ò lè dàbí ojú ẹni. Ìbáṣepẹ́ yín lẹ bí mi. Ẹ ṣe mí bẹ́ẹ̀ ṣe ṣe mí. Ẹ pa mí lọ́kọ, ẹ pa mí lọ́mọ, ẹ tún dẹ́mi èmi fúnra mi légbodò. Ẹ wá fẹ́ jogún inú ilé mi. Ó wọ̀ yín lójú àbí? Kàkà kẹ́ jogún ilé mi yìí, àbí kí ẹnikẹ́ni gbénú ẹ̀, ilé ìyá yàmọ̀nà dáwòrò ni. Ẹ parẹ́!
Life is vanity, vanity. What you sow, you shall reap. Ẹni fúrúgbìn.
Ah, àǹtí mi, ah, ẹ ti bínú sí mi. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Tẹ́ ẹ bá rí tráfíkì lójú ọ̀nà. Ah, in fact, ẹ wò, ẹ dúró, ẹ ṣáà má bínú sí mi. Àǹtí mi, mo ń ro nǹkan kan ni o. Ilé yín tẹ́lẹ̀ fẹ́ tà yìí, ẹ ṣe má tà á. Ilé ìfàyín, ẹ máa gbé bẹ́ẹ̀, ẹ má tà á.
Wọ́n ní kí n má gbèbí.
Àwọn ogun wa, ta ló sọ bẹ́ẹ̀? Ṣe bí ilé ọmọ yín, ilé yín ni.
Wọ́n ní kí n jáde.
Àwọn
Wọ́n ní kí n ṣe ibi tí mo lè gbé. Wọ́n ní kí n ṣe ibi tí mo lè dúró. Wọ́n ní kí n wá gbígbà.
Àǹtí mi, àǹtí mi, èwo ni ríǹgì tẹ? Ta ló ní kẹ́ má ta lé? Àǹtí mi, kí ló ṣẹlẹ̀? Àǹtí mi, àǹtí mi, kí ló? Ta ni mo fẹ́ pè? Àǹtí mi, ayé mi o, àǹtí mi, ta mo fẹ́ pè? Àǹtí mi, ta ni mo fẹ́ pè? Ta mo fẹ́ pè? Àǹtí mi.
Ìrìn àjò mi.
This is not nice. This is very bad.
Ẹ farabalẹ̀. Ìsìnkú ọ̀run dúró náà. Àwọn aráabí kọ́ ló ṣẹ̀ ọ́. Gbogbo àwọn tó dẹ̀mí rẹ̀ légbodò, gbogbo wọn ló ti dá sẹ̀ríà fún. Èyí ti wá ṣe, because I am bewildered, tó fi jẹ́ pé àwọn aráabí ló wá ń yọ lẹ́nu, àti pé kí ló dé tó jẹ́ pé inú ọmọ wọn ló wá fi ń ṣiṣẹ́ ibi tó da ọmọ wọn láàmú.
Ṣáwọn èyí wọn ò tó mi pa, àmọ́ ọmọ wọn ló gbà wọ́n là, torí wípé èmi àti wọn ní àbíjọ ọmọ.
Kalitabo kukuyamo kalitabo.
Wọ́n ní sọ fún wọn, mi ò fẹ́ ẹnikẹ́ni nínú ilé mi. Ilé yìí ó gbọ́dọ̀ dahoro ni, torí ilé mi ni, torí ilé mi ni, torí ilé mi ni, ilé mi ni.
Bá mi gbé, bá mi gbé, bá mi gbé, Professor. Ẹ jọ̀ọ́, kí ló ṣọmọ mi?
Àlàáfíà lọmọ yín wà. Ẹ̀mí tó wà nínú ẹ̀ ló ti lọ yẹn.
Olúwa.
Bẹ́ẹ̀ni.
Olúwa, mo ṣùgbọ́n. Ella.
Ẹ wá gbọ́ o.
Talk to me, please.
Ẹ gbọ́ o.
Yes, sir.
Ogun àìgbọ́tẹ́lẹ̀ kì í parọ́, ìyẹn arọ tó bá gbọ́. You heard her. Báyìí ìdúró ò sí.
Ìbẹ̀rẹ̀ òsì fẹ́ni tó gbódò mi, ẹ ní láti kúrò nínú ilé yìí.
Ó di dandan.
Bẹ́ẹ̀ bá lẹ́mìí ara yín.
Ó di dandan, Professor.
Ella, Ella.
Ṣé o ti rí nǹkan tí máa ń sọ fún ẹ?
Yeah, Sandra, Lizzie, Sandra, kí ló ṣẹlẹ̀? Ẹ bá mi sọ̀rọ̀, bá mi sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀? Bá mi sọ̀rọ̀. Wọ́n ti lò yín, ṣebí.
Àwọn boys yẹn, farabalẹ̀.
Ah, yé mi, ṣebí ẹ sọ fún mi pé ẹni professor tó ṣe nǹkan fún yín ni, kí ló ṣẹlẹ̀?
Ọlọ́run mọ bó ṣe jẹ́.
Lizzie, ah, tèmi bá mi.
Àǹtí, ṣé ẹ mọ̀ wọ́n ni?
Mo mọ̀ wọ́n, mo mọ̀ wọ́n, mo mọ̀ wọ́n, mo mọ̀ wọ́n.
Iṣẹ́ kan náà lẹ́jọ́ ń ṣe.
Mo mọ̀ wọ́n, ẹ jọ̀ọ́ bá mi gbé wọn.
Ah, ẹ wo, ẹ wo, ẹ fara yín balẹ̀. Ṣe rí àwọn ilé ìbọn ìwà yìí, wọ́n ti lò wọ́n o. Yẹ use ni wọ́n. Tó bá lọ gbé wọn sórí machine tó fi máa ń test èèyàn, a máa sọ danger, danger, gone, gone so soon. Bó ṣe wà yìí, ayé wọn ti làbàsíkòṣì, wọ́n jàrá ayé mọ́ bọ́ ṣe wà yìí. Ṣé o ti rí Deborah? Ṣé o rí nǹkan tí máa ń sọ fún ẹ? Ṣé o ti rí nǹkan tí máa ń sọ fún ẹ? Ṣé o rí àwọn tó ń wo yìí, iṣẹ́ aṣẹ́wó tí máa ń bẹ sọ pé kó o má ṣe yẹn náà ń ṣe o. Ọ̀nkú ẹ má yà wọ́n. Ṣé o ráyè ìka blogger, ó tún fẹ́ fi wọ́n gbé bọ́dì. Nǹkan tí máa ń sọ fún ẹ rèé, jẹ́ kí nǹkan tá à ń bẹ̀ sọ jẹ́ kó máa wò ẹ́ létí. Ṣé o ráwọn tó ń wo yìí, ibi táyé wọn bàjẹ́ dé, bó ṣe wò wọn kò lè lójútùú mọ́. Àwa oníṣẹ́ ọwọ́ tá a bá perú wọn, wọn ò ní dá wa lóhùn. Wọn máa ní kí la ní, ṣùgbọ́n àwọn tó ń lo mọ́tò dẹ̀ndẹ̀dẹ̀ndẹ̀ tí wọ́n mọ̀ sálẹ̀ ọ̀rọ̀ wọn, tó dẹ̀ mọ̀ pé sálẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbin.
Ọkọ ẹ̀jọ̀, ẹ bá mi gbé wọn. Kí ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ ṣe? Wo bí tẹ́ bá yára yín dé, wo bí tẹ́ bá. Sandra, Lizzie, ah, ẹ jọ̀ọ́ ẹ gbà mí, ẹ jọ̀ọ́ ẹ gbà mí, kí ni mo fẹ́ ṣe báyìí?
Kádàrá ẹ̀dá láyé kò ní lọ́la iṣẹ́. Ìrìn àjò ẹ̀dá láyé kò ní lọ́la iṣẹ́. Lórí ilẹ̀ yóò kémi bá.